Èdùmàrè tó kọlà ọwọ́ wa, ó ti mọ ohun tí a fẹ́ jẹ́, ó ti mọ ohun tí a ò dà, ó ti mọ ohun tí a ò dà lọ́la, ó ti mọ̀ gbẹ̀yìn wa. Ó jọ bí òwe, ó jọ bí òwe, ó jọ bí òwe gbódòrógún. Àforin kìlọ̀ ìwà fẹ́ni tó bá fẹ́ gbọ́. Fàgẹ̀rẹ̀ àsẹ̀gbẹ̀fà. Bálùlù agẹrẹ àsùn ẹgbẹ̀je.
Akọ́dá ayé ìbà lọ́wọ́ rẹ o, aṣẹ̀dá ayé ìbà lọ́wọ́ rẹ, olùmúlọ̀tún olùmúlòsì.
Kí ló kúkú ṣe ta kúlùlù àgẹ̀rẹ̀ gbókúya? Ó tún jọ bí òwe.
Àárín ọpọ́n ìta ọ̀run. Ọ̀pẹ̀lẹ̀ jẹ́ ń gbóhùn lọ́rùn rẹ̀, tá a bá fi gilugi àgbóhùn gi, bá a bá fọ̀ pẹ̀lú ọ̀pẹ̀ àgbóhùn lẹ́nu ọ̀pẹ̀, ọ̀pẹ̀lẹ̀ jẹ́ ń gbọ́.
Iná ni ìyá ọdẹ, òjò bàlà níyì òkun gbódòrógún. Ó tún jọ bí òwe. Èdùmàrè tó kọlà ọwọ́ wa, ó ti mọ ohun tí a fẹ́ jẹ́, ó ti mọ ohun tí a ò dà.
Ifá ní odó ńlá bojú kúgú, oṣù múrẹ̀rẹ̀ níyì, ẹ̀rẹ̀ hẹ́rẹ́bilé jẹ̀gẹ́. Ọdún jọ bí èsín, ọmọ kẹ́yìn wọn léńje léńje, ọlọ́dún wá kadùn rẹ̀ ò pé àkànàmọ̀gbò oko kì í pọdún jẹ́ àrìmọ́wù. Kúkùkúkù nítòjò, ọ̀pá kẹrẹ tálágẹmọ, kò sẹ́ni tó mọ̀dí òjò bí ò ṣe Ṣàngó, ẹni mọ̀dí òjò ẹ pé kó wá wí, àníkọ́mọdé ó tọ́jú èṣù, ọmọdé ń tọ́jú iṣẹ́, iṣẹ́ tó fa lẹ́sẹ̀ fàárọ̀ ṣe, ìrọ̀lẹ́ ọjọ́ kan lè sùn ọ́ gbàdánù. Pàǹkẹ́rẹ́ jẹ́wọ́n ní awonú gbó, agborúkúlẹ̀kulẹ̀ awo girigiri jó, igun jẹbọ tán igun wà láyà pínpín, adíá fún làǹgbà bìrù pọ̀rọ̀ tí ń lọ rèé wo fá alákọ̀lé, làǹgbà bìrù pọ̀rọ̀, ifá alákọ̀lé sẹ́. Bàlà. Ifá jẹ́ kó yé wa wípé ọdún ọdún ní tá a fẹ́ ṣe yìí, ó lódùn ó ní gbọ̀ngbọ̀n kan sí pẹ̀lú, ó ló sì lárinrin, ó ní ṣùgbọ́n o, ó wá kẹsẹ̀ kan bí kẹsẹ̀ kan lẹ́nu ẹsẹ̀ kan òde, ó ní ká fohùn èṣù fésù, ó nítorí wípé kíni èṣù lè dá sí ọwọ́ ẹni nù, oníyanjú má bà tèmi jẹ́, epo ni mo rù, oníyanjú má bà tèmi jẹ́ o. Wọ́n ní ká mú tẹ̀sù ṣe, ká fésù ní tiẹ̀.
Fáwọndé, tó bá ti yá kan tó pẹ́ mọ́, ìgbà tí Ifá ti fọ̀nà wá, ká ṣètò bí ó ṣe ṣètò gbogbo nǹkan ètùtù tó fi lọ sí ó ti yá.
Mo jáyé.
Ẹ̀yin ìlú, mo kí yín o, kábíyèsí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọdún ti wọlé o, onífá ti dífá, wọ́n ti sọ gbogbo nǹkan tá a ṣe o. Ìtọ́nífá sọ ni pé kó tó di pa àsọdún, wọ́n ní ká kọ́ jẹ́ kí àwọn eégún ó jáde, kí wọ́n yí gbogbo ìlú ká pátápátá.
Kí wọ́n wọṣọ ńlẹ̀.
Lẹ́yìn ìgbà náà, wọ́n wá ní ká bọ Èṣù, pàápàá jùlọ lórí ogun tí Gbódòrógún fẹ́ lọ, kó lè lo ogun náà kó lè jàjà ṣẹ́gun.
Ṣé bàálà
Kábíyèsí.
oko òun.
Báàlà gbogbo ń tẹ́ wí lọ bá gbọ́, wọn ó sì mú un ṣàlóògùn. Gbogbo ń tẹ́ bá lò ẹ ṣáàjì àgbọ́ kí ọba ó gbéra wá sí yín.
Mẹ́ẹ̀nù mi mọ̀ máa jẹ, mọ̀ máa jẹ. Àbí mi lé ọgbọ́n àwọn tọ́ mi lé mọ̀ràn, èmi náà gbọ́n sásá bíi ifá. Ṣé gbogbo ohun tó wá jẹ́ tọ́ tèmi tó yẹ kí n ṣe fẹ́yìn olóyè, tẹ́yìn olóyè náà mú tiyín tẹ́sí fáwọn aráàlú, ṣéyìn ní ó wà á kò lè há kò lè há.
Ọ̀dà ẹ̀yin ìjòyè.
Àmọ́ alákọ̀ọ́kọ́ náà lórí ọ̀rọ̀ Onífádé, ntí ẹ má jẹ́ àkọ́rọ̀ fadànù, ẹ má jẹ́ àkọ́rọ̀ fadànù. Lórí pé wọ́n ní kéegun bọ́ta, kéegun jáde, mo fàṣẹ sí kéegun jáde.
Ẹ má gbàgbé láàróyè o, kábíyèsí.
Bàbá àwọn náà ní ọ̀bọ èṣù.
Àyèbẹ́ ni èṣù lẹ́yìn náà.
Ìyálóde ọbọ èṣù.
Ẹ wá bá ìyá ìsọ̀rọ̀.
Ìwé èṣù ló ń wù. Ìwé èṣù ó ṣe wá náwó sí mi. Kí ló dé tó ń nàka sí mi?
Ìyálóde.
Àìlè sọ̀rọ̀ ní déédéé nẹ́nẹ́ ilẹ̀ bàbá mi òde hàn yín.
Ìyálóde.
Àjọ wà kábíyèsí.
Ṣé nǹkan mi ń bẹ nínú ọ̀rọ̀ yín ni?
Mo ti dákẹ́
Èmi ọmọ ráyè àwẹ̀wà.
Bàbá, béèyàn bá rò pé òun lọ́jọ́ lórí tó gbó gbúá gbúá bíi kẹ̀kẹ́ ń sùn jù bẹ́ẹ̀ lọ, àwa lọkùnrin o.
ẹnu mi ti wọ gádà. Àwa ṣeré la igbó tó bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ dákun.
Àwa mọ̀ wá arìnrìn kùnrin.
Ìyálóde, ìyálóde.
Kò ní jẹ́ wí o.
Kábíyèsí, ẹ má bínú.
Ẹ̀yin ìjòyè, àìdàgbà mákínmọ̀rin, ọ̀pọ̀lọpọ̀ yín ṣẹ̀ṣẹ̀ dé ni.
Kábíyèsí ẹ.
Ọdún yìí lọ́pọ̀lọpọ̀ yín ó roko oko àlà tẹ́ lọ gbà sákọ́lẹ̀ wá. Ìsákọ́lẹ̀ là fi ṣe o.
Ọ̀tún.
Ìwà ṣe pa apá mẹ́rin àgbé mẹ́ta lọ lé o.
Ọ̀tún.
Kò sẹ́ni tó ní kọ̀dọ̀ dalẹ̀ nù wọn.
Ọ̀tún.
Bàbá,
Kò sí.
Ọ̀tún. Kí ló dé tẹ̀ ń ṣe báwọn?
ọmọ ọ̀dọ̀ ní màsírí ọ̀gá, ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ní màsísọ ọkọ.
Ìyálóde.
Ọ̀tún.
Oyè mi ẹ, oyè mi, ìyálóde ń bá ọ sọ̀rọ̀.
Àṣejù yín fẹ́ pọ̀ jù, kí ló dé? Èwo ni fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́?
Bàbá, ẹ dákun, tá a bá ṣe tán mo fẹ́ fọ̀rọ̀ ya ètò ìrètò.
Kí ló fẹ́ sọ?
Ẹ jẹ́ kó ń bẹ̀ ná.
Kí ló fẹ́ sọ? Èwo wà níbi wọn pé méjì kénékéné?
Padà ẹ jẹ́ àfilẹ̀ bá wọn.
Ẹ̀yin náà dìde ẹ lọ.
Ẹ jẹ́ àfilẹ̀ bá wọn. Ẹ jẹ́ àfilẹ̀ bá wọn.
Ẹ dìde ẹ lọ.
Ẹ̀yin olóyè lójú yín ṣe lójú yín ṣe.
Bàbá, ẹ̀yin bàlà ẹ mọ̀ ọ lọ. Kábíyèsí, mo fẹ́ sọ̀rọ̀ ya lóde fún ẹ.
Pé kí ni?
Ń gbọ́ bí ajá bá ń sinwin ẹ pé kó mojú náà o.
Olóyè sọ ti ń ṣe ọ́ ká mú oògùn tó yà fi sí.
Béèyàn gbogbo agbó abẹ́ bí kẹ̀kẹ́ ń sú.
Ìṣe sọ ti ń ṣe ọ́ ká mọ̀ tá a ṣe sí. Èmi ọ̀rá yàwó wa o.
Alátọ́rọ̀ ẹ bẹ̀rẹ̀ nu, ẹ bẹ̀rẹ̀.
Ọ̀tún ẹni sùúrù
Wọn ọ̀rá yàwó wa.
Tá a bá ti fẹ́ fàyè jẹkújẹ ẹ lẹ̀ fún yín,
ẹni sùúrù ẹ̀kọ́ bèbí ya.
Ẹ ọjà omi a máa fọ́ni lójú ni.
ẹ bẹ̀rẹ̀ nu.
Àṣàkẹ́, ah ah, aya mi, ah, ọmọlédè ẹ̀fọ́ onílé yanrìn.
Ẹ káàbọ̀ baálé mi, ẹ kú oko, ṣé ò rẹra?
Ah ah ah, filẹ̀ filẹ̀ aya mi, ìfẹ́ ọ fún wàhálà.
Ọkọ mi, mo ní to àwọn igi náà ni kí n má sùn kalẹ̀ lẹ̀ torí ọjọ́ ìkúnlẹ̀ mi kó lè rọrùn fún mi.
Ẹ̀yin mo mọ ẹ̀, ṣùgbọ́n fún mi ní ìṣẹ́jú kan, jẹ́ n lọ rí sọ ẹrù tí ń bẹ lórí mi kalẹ̀ sínú ilé. Tí n bá sọ kalẹ̀ tán, ń padà bọ̀ wá bá ọ tó igi tó ń tò.
Ní ìwọ tó ti ń ṣiṣẹ́ látàárọ̀.
Fún mi ní ìṣẹ́jú kan, aya mi tó tọ́. Àṣàkẹ́ mi.
Elédùà ò mọ̀ ṣeun.
Aya mi, Àṣàkẹ́ mi, jẹ́ n bá ọ tógi náà. Ó sì sọ fún ọ, ìfẹ́ ọ fún wàhálà.
Ìyá ẹ̀sọ́ yín lẹ̀. Bá a sọ ọ́ báàlà a kú múra ọdún. Ó dá mi lójú pé ọdún eléyìí yóò lárinrin, àbí bẹ́ẹ̀ kọ́? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé bá a ti máa ń ṣe nínú ìlú wa yìí, àwa ìdílé Òkìkí la ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ ká gbé wá fún yín kẹ́ bá a fọ́ ra.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ sì mọ́ bínú pé ẹ̀bùn tọdún yìí kéré, tọdún tó ń bọ̀ yóò jù báyìí lọ.
Tọ́ ẹ ṣeun bàbá, adúpẹ́ lẹ́ẹ̀mí èyí tá a gbé fún yín yóò jù báyìí lọ.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹran kékeré ẹ bá ń fọwọ́ bà bẹ́ẹ̀ níwòye mi, ètẹ́yìn rẹ gbagbá torí kẹ̀kẹ́ ẹ̀ní mú wá fún ẹ tá a fi sọdún yìí.
Ẹ wo ẹ̀yin ìdílé òkìkí bẹ́ẹ̀ ti ń rí, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe gúdúgúdú tó ró pọnlápọnlá. Èèyàn ní orí nǹkan kan ṣe. Ẹ̀yin ìdílé òkìkí ẹ̀ mọ́ ń jọ mí lójú lọ́dọọdún ni. Ṣé wàá rò òòṣà àbàlà bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ẹ̀ lọ́dọọdún, àwọn alálẹ̀ wọ́n mọ̀ tọ́jú ẹ̀yin náà. Ẹ wo ẹ ní rí bí gbé sọnù bí ó ṣe bí ọmọ òun, ẹ ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ òun. Ọdún ọdún ìtajọ wa fẹ́ ṣe, á ṣe nínú owó, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, àjọ péjú ṣe ni. Bẹ́ẹ̀ bá wá dágbo lé yín lọ́hùn, ẹ bá ń kí gbogbo ará gbo lé yín, ẹni mo ní wọ́n ṣe ń wo, wọ́n kó àná sí òòṣà àbàlà. Ẹ̀yin ọmọ yìí, ẹ wá gbé àwọn ìbò tí wọ́n gbé wá fọ́dún yìí, ẹ wá gbé wọlé.
Bàbá o. Ẹ kú ànáwó sí o, tẹ̀mí ojú báyìí lọ.
Bẹ́ẹ̀ bá wá délé, Ẹ bá ń kí gbogbo àwọn ará ọ̀dọ́ yín, ẹni mo ní wọ́n ṣe wọn.
Ẹni ká wá fa, ta ni ó fa irun lọ?
Tá a bá lùlù àgẹ̀rẹ̀ á sẹ́ngbẹ̀fà.
Ẹ mú wà gbàlá lọ, ẹ wà gbàlá lọ.
Bá lùlù àgẹ̀rẹ̀ á sún ẹgbẹ̀je.
Yọ dà fún yín o, yọ dà fún yín o.
Kí ló kúkú ṣe tá a kú lùlù àgẹ̀rẹ̀ kó kú ya? Ó tún jọ bí òwe. Ọ̀rọ̀ ń bá ro máa rò fọ́ o, ẹ̀fọ́ ń bá ro máa jẹ̀kọ́ ee. Iná ni ìyá ọdẹ.
Baálé mi, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Ọ̀rọ̀.
Mo ní olódùn kan tó máa ń ṣe nílùú yín, toríṣiríṣi àwọn èèyàn tá ń kó ẹ̀bùn lóríṣiríṣi lọ fún bàbá wọn.
Lóòótọ́ ni ọdún bàálà òun ló ń sọ. Aya mi, ọdún tó jẹ́ pé àtonílé àtàlejò gbogbo ọmọ ìlú ibikíbi tó wù kán wà, wọ́n gbọ́dọ̀ wálé fún ọdún lọ́dún tó ń sọ.
Èmi náà fẹ́ kémi àti yín ká kó ẹ̀bùn ká lọ kó fún bàbá wọn. Mo fẹ́ mọ bàbá náà, mo fẹ́ fojú mi rí báyìí. Bẹ́ẹ̀ ṣe máa ń ròyìn bàbá wọn, ó wù mí kémi náà rí wọn.
Ẹ̀yin tó bá ti jẹ́ pé nǹkan tó ń fẹ́ nù, kò sí wàhálà. Ṣùgbọ́n ìrònú mi ni wípé ìgbà tá a bá fẹ́ sọdún, ìgbà yóò ní mo fi sọ́kàn pé a jọ lọlé fún ọdún. Ṣùgbọ́n tó bá ti jẹ́ nǹkan tó ń fẹ́ nù, kò sí wàhálà.
Baálé mi, tá a bá lọ rí bàbá wọn báyìí, tó bá tún fẹ́ padà ṣọdún, á tún padà lọ. Ó wù mí kí n rí bàbá, mo fẹ́ mọ̀, mo fẹ́ rí kájọ fojú rinjú báyìí.
Tó bá ti jẹ́ nǹkan tó ń fẹ́ nù, ó ti di ṣíṣe aya mi.
Tá a bá lùlù àgẹ̀rẹ̀ á sẹ́ngbẹ̀fà. Bá lùlù àgẹ̀rẹ̀ á sún ẹgbẹ̀je.
Ọmọ ọba ló mọ̀ ní sẹ́dúró, ọmọ ọba ló ń lẹ́kìn pẹ̀kúpẹ̀kú ọ̀bá ní ọlọ́ba mi gbọ̀kọ̀rọ̀ bẹ́ẹ̀ nímúlẹ̀ bàbá wọn gún mi lọ.
Kí ló kúkú ṣe tá a kú lùlù àgẹ̀rẹ̀ kó kú ya? Ó tún jọ bí òwe.
Ọmọ àdàkọ̀rí kò sùn ọkọ̀ ọ̀yẹ́. Kí là ń mú kọlọ́ba àti lẹ́yìn? Ẹ̀gùn là ń mú kọlọ́ba àti lẹ́yìn. Kí là ń mú kọlọ́ba jẹ ẹ̀fun? Ẹ̀fun là ń mú kọlọ́ba jẹ ẹ̀fun. Èmi là ń mú kọlọ́ba jẹ ẹ̀dọ̀. Ẹ̀dọ̀ là ń mú kọlọ́ba jẹ ẹ̀dọ̀. Èmi là ń mú kọlọ́ba àti lẹ́yìn. Ẹ̀gùn là ń mú kọlọ́ba àti lẹ́yìn. Ọmọ fúnni fúnni kú tọwọ́ ẹ̀ ní. Gbọ́dọ̀rọ̀gùn bóò lọ́mọ̀gùn bóò lọ́mọ̀gùn ẹ̀yìn rẹ̀ wò ó.
Gbọ́dọ̀rọ̀gbọ́ akíkanjú ọkùnrin ogun, ọkùnrin tó mọ̀gùn tó mọ̀gùn, akíkanjú ọmọ líle bíi ìbọn ni ogun náà jà nílé bàbá rẹ̀.
Bàálà.
Gbódòrógún.
Bàálà ẹyẹ ìfú ọmọba. Mo fẹ́ lọ rẹ fi kú pẹ́ta lójú rẹ. Èmi gbọ́dọ̀rọ̀gùn jìgánú gbọ́kẹrẹ wàrọ̀ ní ti jákòtò dìgbò ogun mọ́ ya. Mo fẹ́ kí n yún re, kí n bọ́ re. Ẹ̀yin lẹ sọ pé ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkẹjọ, iye ọmọ tálápín ní bá kórè gbalẹ̀ ní kóbọ̀. Bàbá, mo fẹ́ kí n yún re, kí n bọ́ re ni o.
Gbogbo ọ̀tọ̀ sọ lónìí ó dàṣẹ. Torí tẹ́yìn iwájú bá gẹ́ran èrìgì àgbà. Kọ́dẹ́kọ́dẹ́ ti dídẹ́. Kọ́bọ̀ kọ́bọ̀ tẹ̀bọ̀yè. Ọmọ inú odi kan ìkú sẹ́yìn odi. Gbogbo ọmọ tálápìnní bá kó ọ̀gbàlẹ̀ gbogbo ẹ̀ ní kó bọ̀. Ọ̀kẹ́rù ọ̀kẹ́rù tó ti fín ní báyìí ládìí ẹ̀ bọ̀ oko.
Ìtẹ́ wí lónìí àrọ̀ ọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ tárúgbó bá sọ kẹ́hìn ó dègún, tẹ́ bá sọ lónìí ó dàṣẹ. Gbogbo gúnyẹ́gúnyẹ́ ayé ẹ síwọ́ ọdọ́rú, ẹ jẹ́ kí poroporo dó pin. Gbogbo ẹ̀yin rókaróka ẹ sinmi kọ̀ǹkọ̀sọ̀ láàjìn. Òkú àparò dùn gbé, òkú àparò dùn gbé. Wọ́n fi yé yín wípé ẹni ọba gbé òkú àparò olúwẹ̀ ti gbá pọ́n.
Bónílé òfura olè ní òkò lọ.
Ìlọ́yà mo rí iná.
Ọmọ òpómúlérò ọmọjà lẹ́kàn o, ọmọ ẹ̀sùn oníwà, ọmọ abẹ́rẹ́ lábẹ́ aṣọ, ọmọ òpó kọrọbítí kọrọbítí o, ọmọ òpó kọrọbítí kọrọbítí.
Tó bá ń lọ kó máa fura. Tó bá ń lọ oko máa fura. Ìrọ̀lẹ́ ayé làwà ò rínú ara wa. Ẹni abínibí ń jà ní òye. Èdùmàrè tó kọlà ọwọ́ wa. Èdùmàrè tó kọlà ọwọ́ wa.
Ẹ̀yin èèyàn mi,
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ látàárọ̀.
Èmi sì wà lórí ẹ o. Èyí ẹ dákun, kí ló dé tó fi jẹ́ pé ní gbogbo ẹ̀tọ́ tó yẹ kó máa tọ́ sí ọba wa nínú ìlú yìí, kí ló dé tó jẹ́ pé bàálà ní gba gbogbo iyì náà?
Àkànmú. Ó ti tó bíjọ́ mélòó kan tó ṣe pé orí ọ̀rọ̀ yìí náà lọ sáà máa mẹ́nu lé. Ẹ̀yin èèyàn mi, kíní kan mo fẹ́ mọ̀ o, bí ò bá nídìí ẹ̀sẹ̀ kan dédé iṣẹ́, nǹkan kan ní láti wà ń di ọ̀rọ̀ yìí.
Àkànmú, òótọ́ ló sọ.
Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan o. Eégún ní gbowó òde ibì kan o. Ìtàn tí wọ́n fi ṣẹ̀dálẹ̀ ìlú tí a ní, a sì fi akọ̀ àmọ̀ tẹ̀lé mọ́ ni.
Bẹ́ẹ̀ ni Àkànfẹ́, bó ṣe rí ganan sọ, ṣebí wọ́n dàgbà ju gbogbo wa lọ. Ìtàn ìlú yìí ó yẹ kó yé wọ jù wá lọ.
Àṣàkẹ́, mélòó wá lọ́jọ́ orí mi? Ní tèmi kàn mọ́ ni pé n tí wọn ò bá mọ̀ ń parẹ́, n ò ní báyàn dá sí tèmi láyé.
Èmi náà ń sọ náà pé tí ò bá sí nǹkan kan láàrin kábíyèsí wa àti bàálà, aṣọ àpọ́nlé, aṣọ yìí tó yẹ kí kábíyèsí wa máa gbà, bàálà ní gbà.
Ẹ kú àbúrò. Ìfakọ̀rẹ́.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ń ta sí mi létí bí mo ṣe ń bọ̀.
Lóòótọ́.
Ń ta sí mi létí fọ́nàfọ́nàfọ́nà ní ń dún agogo etí mi.
Bí ẹ ṣe ń gbà bí ẹni ń gbàgbọ́ ọtí kò tó gbà, àlàyé ní péréte la ní láti sọ fúnra wa. Ìdílé Bàálà tẹ́ rí wọn, àwọn ni wọ́n tẹ ìlú Ìdó, ìlú tèmi àti wáì, àwọn ni wọ́n tẹ̀dó. Sẹ́rí ìdílé ọba tó ń jọba, ààrẹ ni wọ́n. Sẹ́rí ọba àlà kò lè wá ní òòṣà kó tó máa dádé láàfin. Ìdí tí Bàálà fi gbayì ju ọba láàfin lọ́nu.
Ìfakọ̀wé náà ṣe rí àbò nìkan lórílẹ̀ sórí lóòrèkóòrè tá a bá ti wà lábẹ́ igi ní tí máa ń jàpájàkúkù lọ́kàn wa nù. Ilé ìtọ́ wa sọ fún àyí ọkàn tèmi sì wà fúyà àbọ̀kàn sí òfúyẹ́ ní
kálá mi. Tó bá rí bẹ́ẹ̀, ẹ kú wa pẹ̀lú ẹ èmi lọ, èmi lọ tèmi.
Ṣé wàá rí pé àdúrà tó ṣe tún pẹ̀lú tó ṣe fún àyè lóòótọ́ ọmọ kékeré ni irọ́ náà ń gbogbo wa, ṣùgbọ́n iṣẹ́ tó gbé lọ́wọ́ ó ti fi ṣàgbà àtìyá. Elédùà wà ní jẹ́ kó o sì ṣe.
Ìyá mi, mo mọ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Látìgbà tí mo ti wà tí mo ti máa ń wò yín, aṣọ tẹ́ ń wọ̀ ó sì wá yàtọ̀ sí ti tèmi. Bẹ́ẹ̀ bá lọ sọ́jà, ẹ ra oríṣiríṣi nǹkan mèremère, ẹ rà fún mi tí inú tèmi náà dùn. Ṣùgbọ́n bó ti wù kẹ́ ẹ ra gbogbo nǹkan tó, aṣọ ọrùn yín ò yí padà. Oríṣiríṣi aṣọ lẹ sì ń rà fún mi.
Aṣọ tó bá wù ọ̀gá ńlọ̀gá ń gbà fi ṣara. Àdìtú lọ̀rọ̀ yóò béèrè kò yí ọ ni. Wọ́n bá yí ọ, wọ́n ò tù wọ́n. Wọ́n bá sì dojú ṣoṣo fùrọ̀ ọ́lá o. Wò pinnu gbọ́ ẹ ṣe tó yí. Yé tó rẹ̀ gẹ̀dìyé, èmi lọ́ba bẹ. Ìrókò wà núgbò yìí o, ọ̀pẹ ń bẹ núgbò yìí, kòkó ń bẹ núgbò yìí, ọsàn ń bẹ núgbò yìí, àkókò ń bẹ núgbò yìí, gbogbo ewé wà núgbò yìí pátápátá, àti igi àtọ̀pẹ̀ àti takùn ẹ, èmi lè lérí wọn. Ìlú kan sì kì í wà kí má lè lérí. Èmi jọba gbọ́ yẹ o, mo jọba gbọ́ yẹ o, mo jọba gbọ́ yẹ o.
Èdùmàrè tó kọlà ọwọ́ wa. Ó ti mọ ohun tí a fẹ́ jẹ́, ó ti mọ ohun tí a ò dà, ó ti mọ ohun tí a ò dà lọ́la, ó ti mọ gbẹ̀yìn wa.
Kábíyèsí ẹ̀dá fún ẹ̀ní bù èmùrè kẹ́ bá wọn dúdú òní ara yóò ní fẹ́ gbà fún inú yìí. Àlejò ńlá mọ̀ gbà yìí. Ẹyẹ ọ̀sán báyẹn pópó ń bọ̀.
Ẹ̀gbọ́n á fún bàbá.
Ogun àtọ̀yà.
Kábíyèsí ló rán mi sí yín. Wọ́n ní kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, wọ́n ní kí yín tológun tológun bí ẹ kú ọdún yìí, ẹ tún wá sí tẹ̀mí tọmọtọmọ.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Kódà kábíyèsí fúnra wọn náà tún gbéra wá, àmọ́ sẹ́yìn náà mọ̀ wípé ọba aládé kan ò ní mọ̀jẹ̀.
Iyì lọ́ba forí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí yín káwọn ọmọ gbọ́ láwọn.
Kò wá tóyún kí ló dé? Ẹ wò ó, ẹ bá ń kí bàbá pé mo dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kú àyẹ́sí mi, wọ́n kú àpọ́nlé mi. Ọdún bá àlàtà ṣe ọdún gbogbo òlu ni gbogbo wa náà ló sì yẹ. Gbẹgbẹ kan sí i. Ṣe rí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe gúdúgúdú tó ró palápalá, èèyàn ní orí nǹkan kan ṣe. Ẹ wo, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn pé mo mọ rírì òrè, mo mọ rírì gbígbé tán gbé ìdìde láàfin tán ni ẹ wá bá èmi bàlà ní àgbàlá mi ní àyè, wọn ni ẹ wá ṣàyẹ̀sí mi. Ẹ ò sá fún mi.
Bàbá mi o.
Bàálà.
Ẹ mọ bẹ́ẹ̀ ti tó lọ́wọ́ kábíyèsí. Àbàrà báyìí lẹ tó lọ́wọ́ wọn.
Ẹ wo olórí, ẹ bá ń kí bàbá pé mo ní wọ́n ṣe ẹgbà nǹkan àlejò yín nù.
Ṣé kò ṣe pé tí wọ́n fẹ́ mọ sí náwó?
Ìnáwó kìíní, ẹ wo ẹgbà nǹkan àlejò yín nù. Ẹ̀yin ẹ bá ń kí bàbá, ẹ má bínú kó kéré.
Pẹ́ adúpẹ́ bàbá ò bọ̀ láàfin.
Ẹ bá ń sọ fún wọn, wọ́n kú àyẹ́sí mi, wọ́n kú àpọ́nlé.
Ẹ ṣeun o.
Ẹ bá dàfẹ́ kí bàbá o, ẹ ṣeun, ẹgbẹ́sẹ̀ o, òṣòkè ó sọ yín o.
Èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o, kò fi ẹnì kankan hùwà. Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní bàbá.
Bọ́lá ọkọ àlejò bàbá mi ìran àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu ìran àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹsẹ̀ ẹ̀ náà.
Kálàbà ó padà bà láraba, kó lọ ṣe bí bàbá láraba.
Bàbá mi ti dé.
Báàlà ń bẹ lé ní àbúrò de.
Bọ́lá o.
Ayé ò sí fẹ́ nìkan o, alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò.
Báàlà ẹni rán ní sẹ́là àfàbọ̀ wá jẹ́ àbógun rèé o. Bẹ́ẹ̀ ṣé wò wọ́n péréte yìí, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣòfò dànù láàlàjà. Ìwọ̀nba àwọn kéékèèké tọ́wọ́ mi tẹ̀rí, mo wá ní kẹ́ ẹ mọ̀ pọ̀ ẹ̀rọ ọwọ́ mi ti yan gúgúrú fẹ́gún òun rèé.
Kúrìn gbọ́dọ̀ ogun àwọn onílẹ̀, àwọn aláṣekù wọn ò ní í ṣe lé ìlógun tó jà kàn. Ọmọ lọrí ọmọ bọ̀rẹ̀ ni fíní báyìí tádìí ẹ̀ tó pè wọ́n bọ̀ lọ́mọ lọ. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, àwọn ti délé ọ̀wọ́, ẹ fi wọ́n lẹ̀. O ṣeun, o ṣeun, okun ọmọ sí ẹ yọmọ yìí, ẹ mú eléyìí àti eléyìí, ẹ mú eléyìí náà.
Èèyàn tó bá rẹ̀ nílẹ̀ láàfọ̀bọ̀ fún àbọ̀ bàbá mi lè yóò gbọ́dọ̀rọ̀ ogun.
Báàlà, inú mi dùn sí. Kọ́dà bẹ́ẹ̀ kó gbogbo wọn dàgbàlá mélòó lọ́kànjú àmì fẹ́ múnú odò ògùn. Ẹ̀yin ẹ̀sọ́ àwọn tó bá kù náà ẹ kó tẹ̀lé mi kí n lọ rí fàbọ̀ jẹ.
Bákí baba láàfin, bákí baba láàfin.
Kábíyèsí ọgbọ̀, kábíyèsí ọgbọ̀.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe o, kò fi hàn ẹnì kankan.
Ọ̀dọ̀ bàbá mi lówó Sokoto kẹ́ńbẹ́rẹ́ bí ìjà.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan rárá. Èdìdí ni òye, èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o, kò fi ẹnì kankan hùwà. Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní bàbá. Kálàbà ó padà
Káró lè bàbá o. Ẹ̀mí yóò gùn o, ìlú àásàn sowó, àásàn sọmọ o, ẹsẹ̀ kò gbìyànjú o, ẹ ṣeun, ire o.
Kẹ pẹ́ o bàbá.
Kábíyèsí bá.
Kábíyèsí o.
Ẹ ṣeun o, ẹ gbó, ẹ sọ o, ìlú àásàn sowó, ẹ ṣeun o, ẹ̀mí yóò gùn o, ìlú àásàn sowó, àásàn sọmọ o, ẹ̀gàsọ̀ gbìyànjú o, àásàn sọmọ o.
Kí ló dé ẹ̀yin èèyàn ìlú yìí? Ẹ ṣe wá sọ̀rọ̀ àná bí bá mi nígbà tó júmọ́ fẹ́ mọ́. Síbẹ̀ mi ni bàálà, èmi ni àpọ́nlé àtẹ̀yẹ tẹ́ ẹ̀ fọmọkùnrin èmi lọ́tọ́ sí.
Ẹ ṣe ń lọ jàre.
Ẹ ṣé o, ire o.
Bàbá o, bàbá o, bàbá bàbá ṣe dẹ́bi ayán, bàbá dẹ́bi ayán. Ee.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe o, kò fi hàn ẹnì kankan. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi ẹnì kankan rárá.
Èwo odò di irú àlábà mi wò.
Èdìdí ni o, èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o, kò fi ẹnì kankan hùwà. Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹgbẹ́ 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 yàrá wàhálà pọ̀ fún kíni? Wàhálà mi pọ̀ fún kíni?
Bó ṣe á dàbí dàbí ṣe wàhálà rẹ ti pọ̀ jù.
Fún kíni? Gbàtà fẹ́ sọ̀rọ̀ pé wàhálà mi ò pọ̀. Gbàtí ẹlẹ́gùndé tó fẹ́ bá mi kọ̀ pẹ́, gbà náà ni wàhálà mi tó sẹ́ pọ̀. Ẹ ṣe kíákíá kẹ́ wá mú mi lọ bí tá a ti kọ̀ pẹ́.
Ìgè, ṣé bí bàbá mi gbàdá lẹ́jọ́ sọ̀rọ̀ ẹ̀yìn? Ẹ̀wọ̀n tèmi tó wọ́n dà láàmú.
Gbà tí èmi àti bàbá rẹ gbàdà tá a jọ sọ̀rọ̀ pẹ́ tí ò sí lé, ṣé bí wọ́n ní bàbá rí àdán, ìbá máa fi òbẹ̀ ṣẹbọ ni.
Táwọn náà ló ta lọ ọbẹ̀.
Ìwọ ní òbẹ̀ torí pé bàbá rẹ ní àdán.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Ìgè lẹ́nu rẹ èmi.
Ògùn alárù kì í gbẹ.
Ó kọjá yèrè èmi lẹ́dàkùn ìyá mi.
Ògùn alárù ẹgbẹ́ àkọ́kọ́ ni.
Tó bá ń lọ oko ó máa fura.
Ó yà yé yé dúró dúró yìí kéré ń bọ̀ ń lọ.
Ìrọ̀lẹ́ ayé láwa òrínú ara wa ẹni abínibí.
Bàbá ìmọ̀ ti ṣẹlẹ̀. Bàbá, wàhálà ti wà. Èmi àtọmọ gbàdà làjọ ń sọ̀rọ̀, ó sọ̀pẹ́ kò sọ̀pẹ́. Nísìnyí ìjì ti gbé lọ. Ìjì gbé ẹni túrú bàbá.
Ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan hùwà.
Ìjì gbé ẹ bàbá ẹni túrú.
Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní bàbá. Kálábà ó gbàdàbà láraba, kó lọ gbé fún bàbá láraba, kí bàbá láraba jí àdàbà, kó má ṣe fún àdàbà ní àdàbà jẹ́ ọmọ nìkan ò ní.
Àwọn ti ṣerun fún wọ. Ẹ jẹ́ kí èmi náà fi kalẹ̀ sí i torí irun orí mi, ẹ̀yin ọ̀rẹ́, ó ti tí ààyè rẹ̀ ti sá.
Kò sí ní tí nígbà tó rówó sí.
Àbí?
Wọ́n fi kàlẹ́ sí bẹ́ẹ̀ ṣe kàn wọ́n sì máa yín dì tí ó dán tí ó lálẹ́ kedere ni.
Dákun. Ẹ ń ṣe oúnjẹ rẹ yóò ń dìrì. Dákun ọ̀rẹ́ wa sí èsì àmọ̀rí ọ. Sẹ́yìn ó sọ pé ẹ̀yin ò gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Tìgé Àdùbí àti ọmọ gbàdà tí jìgbé lọ, ẹ pẹ́ gbọ́.
Ẹ dákun ló ń dìrò. Ẹ dákun bí jìbá wa gbìyànjú lọ nǹkan. Tá a mọ ohun tó ṣe tí jì fi palẹ̀ rẹ̀ mọ́.
Àbí o.
Ìjà mọ́ déédéé gbẹ̀yàn ni.
Ẹ sì jẹ́ ó sọ̀rọ̀.
Kò sá ti gbẹ̀yìn lọ.
Ẹjọ́ sọ̀rọ̀ tí ò bá mú kan mọ́ kan. Sọ yẹ kí Ṣàngó la àyà rẹ̀. Wọ́ bí Ṣàngó ṣe la àyà rẹ̀ nílé bàbá rẹ̀ rẹ̀. Ojú mi ló ṣe.
Ó sojú ọ̀rẹ́ mi ló sọ, ọ̀rẹ́ mi ẹ kúrọ̀.
Ojú mi ló ṣe o.
Elédùmarè o, ẹ̀yin èèyàn tó tó fún èèyàn.
Ọ̀rẹ́ mi.
Ọlọ́run ṣàánú wa lọ́rọ̀ Olúwa yìí.
Ní o.
Kábíyèsí, ẹ má mọ̀ jáwọ́ ọ̀rọ̀ yìí. Wọ́n ní kò tó nǹkan kò tó nǹkan, ìlara wímọ̀ ń kù pẹ́ kí lọ. Ọ̀rọ̀ ìjì tó ń jà káàkiri ìlú wa yìí, kábíyèsí, ẹ bá wá nǹkan ṣe sí o. Ìjì lọ́tún, ìjì lósì, ó ń sú wa bọ̀ o, kábíyèsí.
Kàbíyèsí o, ọ̀rọ̀ yìí fẹ́ àmójútó gidi o. Bí mo ti ń bọ̀ tí mo gba wájú ilé gbàdá kọjá, ariwo lọ́tún ariwo lósì náà ń panu ilé gbàdá o. Wọ́n ní jí tún ti gbé lọ́mọ o, jígbọ́mọ gbàdá o.
Ìjígbọ́mọ kẹ̀.
Jígbọ́mọ gbàdá o, kàbíyèsí o.
Ọlọ́run ọba kọ́ mọ́ sọ ìlú lẹ́nu o. Tọ́lá àwọn ẹni tí ọ̀gbọ́n, àwọn ẹni tí ọmọràn, wọn ní báyé bá tójú àgbà bàjẹ́, àìmọ̀ wàá wù wọn ni. Bẹ́ẹ̀ àwọn àgbà ò sì mọ nǹkan kan o. Bí ìjì ṣe ń wọlé tí ń gbé yín lọ́mọ yìí o.
Ayé ò ní tójú tiwa bàjẹ́, torí kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ láyé Ọwárangún Àga, lórí àwọn bàbá mi kò bàjẹ́. Látìgbà táwa náà sì ti wá dórí ipò, tẹ́yìn náà ti gbà, tẹ́yìn náà ti tẹ́ ti jólóyè mi, yìí rò pé nǹkan báyìí ṣẹlẹ̀ rí. Ó wá ń ṣe mí ní ààhín, ó ń ṣe mí bákanbákan bíi pé
Kábíyèsí o,
Kábíyèsí o, kábíyèsí o, ọ̀tún wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn ojú là ṣùnùkùn lèyẹn fi wò ó, a gbọ́dọ̀ wá fi ojú ṣùnùkùn wò ó ní kí a kọ́ bẹ́ẹ̀ báyìí ẹ jẹ́ aránṣẹ́.
kábíyèsí, ẹni nǹkan ẹ bá sọnù nìkan lára ẹ̀ mọ́ o. Àbí òye yín? Bọ́ bá rí báyìí, wọn á ní bọ́ bá rú ọ lójú òbílẹ̀ léèrè. Ṣé àwọn babaláwo ò sí ìlú ni? Láwọn tí wọ́n jáyé jọ̀rùn tí wọ́n lè sòótọ́, láwọn tí bá dífá fún tẹ́ ẹ nígbàgbọ́ sí, ẹ ránṣẹ́ sí wọn.
Ọ̀tún, kí ló dé tó tún dọ̀rọ̀ padà sẹ́yìn?
Bàbá,
Sódùgbèmí ti kú ni, ebódùgbèmí ń bẹ láyé, ọ̀nà wo ló gbé gbàùn? Ọ̀nà àbò sínú.
Ọ̀tún, kí ló ṣe yín gbà mí tẹ́ máa ń hùwà báyìí? Ẹ ti ń sọ̀rọ̀ lọ, ẹ ti ń sọ ògidì ọ̀rọ̀ lọ, ó tún yẹ tún. Ó dà
ọkàn wù ọ́ kó o bú mi ní ètí mo wí yé ìburú tá a mọlé òdúgbò mi nú yín.
ó bu.
Ẹ pé bàbá fẹ́ rí i.
Kábíyèsí, nísinsìnyí yìí mọ̀ lọlé òdúgbò mi, yìí sì pé wá sáàfin toró ti sú wa.
Ní mo ní kọ́mọ tẹ̀lé ọbọ̀, kọ́mọ tẹ̀lé ọbọ̀.
Wọn wàá rán ọ lá pé kó jábọ̀ àbí kó ṣàlàyé kankan ju pé kó mú kí kó mọ́pẹ̀lẹ̀ gbogbo tó bá mọ̀ pé òun fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Olódùmarè ni bàbá ni ó mú wá.
Olóyè ọ̀tún, ṣé ìwà lọ jíṣẹ́ mi fún òdúgbò mi ni? Wọ́n yàn ọtí mi ni.
Bó ṣe rán ara rẹ yìí náà
Ẹ máa lọ, ẹ máa lọ, bàbá olóyè
Wọ́n yàn ọtí mi ni.
èmi yẹ̀yẹ́.
máa lọ.
Bàbá mi kí n wí fún yín pé àwọn ń bọ̀.
Allah ko. Sọ fún bàbá pé kọ́ mọ́ pẹ́ o.
Àwọn ò ní pẹ́.
Kábíyèsí ọba àlá o, kábíyèsí ọba àlá.
Lóró.
Bàbá.
Ó kú iṣẹ́ takuntakun, ó kú akọni ṣe gbogbo iṣẹ́ tó ṣe pátá lánàá.
Mà ṣe o, mà ṣe. Kábíyèsí, ibi tá a rán mi, máa jẹ́ iṣẹ́ tó ju aṣẹ́ tẹ́ ní kí n ṣe lọ. Ọba àlà, akọ tó gbé fún mi, máa san dáadáa. Tí wọ́n bá wà nílé, àá ti máa gbọ́ pé iṣẹ́ ti lọ.
Ẹ lóró, ọmọ pé kò síbi tọwọ́ jẹrin òsì, nǹkan kò sì ní ṣẹlẹ̀ lóko kí mọ̀jàlá lè wọ́n àdélé wí. Ọmọ yìí bá gbé tó wà lọ́wọ́ ẹ̀. Dóró, kó lè mọ̀ pé èmi náà ṣe abáramúre jẹ gẹ́gẹ́ bí àdéhùn gbà.
Wannan ai yayi yawa. A'a, haba ọba àlà, ilé á ti pọ̀ jù.
Gbà ọ̀pọ̀
A kọ̀ fún mi o.
bá ń gbé padà.
Kọ̀lẹ́bùá, a fẹ́ lọ lé ọdún. Kí là ń ṣiṣẹ́ fún ní àlọ́ lù ú?
Dóró, dóró, dóró.
Ọba àlà, sáré fún tọ̀sẹ̀ ọba àlà. Gbogbo iṣẹ́ tó bá gbé fún mi, màá san ọkọ̀ dáadáa o.
Dóró,
Èyí fọkànbalẹ̀ o.
sáà má gbàgbé pé bójú bá yẹjú kádé ò mọ yẹ o. Gbogbo bí mo ṣe ní ọmọ ṣiṣẹ́ òun ní kò máa ṣe o.
Kai, ọba àlà, màá ń ṣe o. Tànà àmọ̀ pé mo ṣe. Ọba àlà, mo dúpẹ́ púpọ̀ o. Kai, wàláì mo dúpẹ́ o. Yawwa, mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ èèyàn nínú ìlú yín wàláì. Yawwa, tọ́, ọ̀dàbọ̀.
Kí lè fún mi?
Ìyàwó á gbọ́.
Sọba lójú olùgbé mi dà.
Olóyè ọ̀tún, mo délé Odùgbèmí. Wọ́n sọ pé ó ti sáwó lọ ìlú òdì kejì. Mo sì bá odò àlá ńlé, mo bá ní kí n máa gbé bọ̀ ààfin pé ó lè rójútùú sí ti ń ṣe wá nínú ìlú.
Olóyè ọ̀tún, ewu tún ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Agbékété lórí àtúwọ́n ń béèrè pé jóun rodò bí.
Kábíyèsí, ṣé ẹ fẹ́ gbọ́?
Ọmọ rẹ̀ odò àlàré
Ọjọ́ orí ní í ṣe pẹ̀lú ifá dídá.
lọ́nà wo?
Ẹ ṣe lọ́nà tó pọ̀. Olùgbé mi ṣe tuntun kì í sì ní purọ́. Ọmọ wa òde òní owó ni ẹ ń wá ká. Kó wa máa torí àgbò méjì bọ̀kòtò, wọn ò kò mí ẹ̀sìn dálé ẹran, n ò pé wọ́ o. Ara lẹ̀ gbọ́ ohun ò wí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tí mi lọ́jọ́ orí ní í ṣe pẹ̀lú ifá dídá. Àwọn ọmọ tuntun ibà mọ̀ wọ́n. Yẹn fẹ́ jẹ màálù jẹ ràkúnmí. Wọ́n fẹ́ gẹ̀ẹ́sì ńlá gun kékeré gun dúdú gun pupa.
Ọ̀tún
Kábíyèsí,
Ẹni àròyé bá ti jàrá bà.
odò àlà.
ṣé ìwé yẹn jà ni?
Mo lẹ́ni tí ẹjọ́ bá ti jàrá bá ayé rẹ̀.
Ẹ wá gbà mí.
Odùgbèmí wọ́n lọ sáwó lọ lùbì kan.
Ẹ kò wí bẹ́ẹ̀ fún wa.
Odò àlàré ọmọ bíbí inú rẹ̀.
Ṣé tá a bá rán kọ ìpakọ̀ ṣé ń ló bí?
Ọmọ rẹ̀ rè ẹ bá kọ́ bí rẹ̀ rè, òun náà sì rè, àwo lòun náà, babaláwo ni. Ifá bá wa wò wá.
Kí ẹ ọlọ́kàn bò.
Ìfẹ́ ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sún àṣẹ ọ̀mọ̀ràn tó mọyún inú ìgbínú karahun. Bàbá mi ìbà rẹ o. Iwájú ọpọ́n awo níṣe olùmúlọ̀tún ọlọ́kànràn lọ́sì àárín ọpọ́n ìta gbangba ọ̀run afẹ́mọlójú àríran afa ọmọlẹ́sẹ̀ àrìn ilé ọ̀gẹ́rẹ́ ọ̀dẹ̀mùdẹ́mu àgbá bàṣírí bàṣírí tí bàṣírí ẹ̀dá alápòore tọmọ aráyé ń pè lálápòkà ire ni o. Ẹ̀yin ìlú ó gbè fónfó lóhun káwọn ọ̀tán lọ́rùn ń lọ jáde. Ọ̀nà tààrà tí fagbà tí fá fi ń jẹ́ bẹ́ẹ̀ náà rèé. Ẹ̀gbọ́n náà tí fagbà tí fá fi ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní adiju kásẹ̀ bẹ́ẹ̀ ni òkú káwọn ẹni tí ó sunkún ẹni wọ́n ní abùrìnbùrìn káfẹsẹ̀ kọ́ gbòǹgbò káwọn èèyàn tí ó sẹ́ni pẹ̀lẹ́ àbá àlẹ́ èkú tí ń bá lóde kó kú mọ́ adé afọ Ọ̀rúnmìlà tí fi kú tọmọ aráyé jẹ ẹ mọ́ rokúra mọ́ ẹkún àríra lẹ̀ ń sun Ọ̀rúnmìlà òkú ṣe bàjá lọ́wọ́ ẹkún àríra lẹ̀ ń sun ògbè fọnfọlọ́hún káwọn ọ̀tá lọ́rùn kúkú kúkú ó ní tòjò ọ̀pá karaka ó ń talákẹ́dún kò sí èèyàn tọmọdé òjò bí ó ṣe Ṣàngó èèyàn tó bá mọ̀dé òjò ẹni ọwá wí wọ́n ní kọ́mọdé ó tọ́jú èṣù ọmọdé ń tọ́jú iṣẹ́ iṣẹ́ tọmọdé bá falẹ̀ ṣe fàárọ̀ ṣe ìrọ̀lẹ́ ọjọ́ kan lè sùn gbà á pàǹkárágún wọn yà wọ gbó àgbò ògùlẹ̀gùlẹ̀ àwọ̀ girigiri jó igun jábọ́tẹ́ igun wà láyà pínpín Díáfún làǹgbà ábìrù pọ̀lọ̀ ìdí lọ rèé wọ́fà alákànlé làǹgbà ábìrù pọ̀lọ̀ ifá alákànlé sẹ́ ènìyàn ìlà pa àwọn ìyá mi ènìyàn òun là á pọ́ mọ́ ènìyàn ẹ̀yin ènìyàn ẹ jẹ́ kọ́ mọ èèyàn ó sinmi ẹ̀yin ènìyàn là á pè yín àjẹ́ ẹ̀yin ènìyàn ẹ jẹ́ kọ́ mọ èèyàn ó sinmi ẹ̀yin ènìyàn. Kàbíyèsí o, ifá yìí fọre o, ifá ò ní balẹ̀ kọ́ mọ́ fọre àfi tí oníkiri ọ̀bà gbọ́fá àìgbọ́fá la sì ń wòkè ifá kankan ò sí ní para. Ifá yẹn bọ ifá ní ká ránṣẹ́ sí gbódòrógún pé kí gbódòrógún ó lọ sí gbóòórùn mọ́lẹ̀ tí ó bá débẹ̀ tán ọmọkùnrin kan bẹ lọ́dọ̀ ẹbọra náà tí ó bá fi lè rí ọmọ yìí gbà lọ́wọ́ ẹbọra tó sì gbé wọnú ìlú yìí kété tọmọ bá ti dárí wọnú ìlú yìí ìlú yìí bá tùbà nílùú yìí bá tùsẹ òun lè kún ké bí eku òun lè yẹ ké bí ẹyẹ lọ́mọ èèyàn bá ń fọ́n bí èèyàn kàbíyèsí ohun tí fáwínú.
Ẹ̀rí nǹkan báyìí.
Kábíyèsí.
Ẹ rí pé abẹ́ ẹ̀rí ibi tọ́rọ̀ bá yọ.
Kábíyèsí.
Aráyé rọrùn lọ́rùn mi là.
Kábíyèsí.
Kí ni ẹ̀yin àbọ̀rúbọ̀ yìí jáde. Ọ̀dà kí lé o.
Ṣé gbogbo ohun tí ń dà wá láàmú nílùú yìí tí odidi ìlú fẹ́ tán sí lẹ́nìkan wà nù igbó.
Ẹ lè parọ́ fún yín o. Sẹ́rí ń tó jẹ́ kàyéfì bẹ̀ ó ní pé kí wọ́n renú igbó lọ igbó orun mọ̀lẹ̀ pé ọmọ kan ń bẹ lọ́hùn kí wọ́n lọ mú wa. Ẹ dákun tá ń bímọ ta ló fọ ọmọ bẹ́ẹ̀.
Nǹkan ṣe ń ju ẹ̀gbọ́ létílé à ń gbọ́ létílé ará etílé mú mọ́ra ni mẹ́wàá ń ṣẹlẹ̀ ikú tẹ̀ ń wò nǹkan ọ̀dáwọ́ ọ̀ṣẹ́ dúró èyí pọ̀ jùlọ ni kí ni ọ̀ṣẹlẹ̀ ní dúró kí ni ọ̀ṣẹlẹ̀ ní jù bàbá ẹ mọ̀jà dẹ́jà o ntìfà bá wí ni ẹ̀jẹ̀ á ṣe gbódòrógún òkúkú ṣàìsàn bẹ́ẹ̀ ni kò sì kó ń lù ú ẹ pé.
Bẹ́ẹ̀mi ṣe ń wo òun yóò mọ̀ nira ẹ̀ẹ̀kan lọ́dún mọ̀ ní gbódòrógún mọ̀ bùdọ̀ lógún.
Ṣó ti lọ tọdún ni ni.
Kè lọ èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Ọmọ gọ o Ọlọ́run ọláàlì ẹ̀ èmi lọ́ọ́ fa ìgbédè fẹ́ mọ̀ rí fín.
Àgbàlagbà nìyí bàbá.
Ìyá ẹ wá gbà mí àdégbòǹfọ̀ mẹ́yìn oko sùlẹ̀ ní lórí èmi mo lè gbé ọmọ o.
Ọ̀tún ọ̀tún wọ́n wojú yín o ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yìí ọ̀rẹ́ rìn o ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yìí kì í sọ̀rọ̀ awẹ́wà o nítorí jọ mí lójú tó ṣe kàyéfì fún mi tàlà fẹ́ sọ pé bó bímọ tiẹ̀ ọ lọ gbé fúnrun mọ́lẹ̀ kò yé mi.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe
bóyá lùkejì ló ti ṣẹlẹ̀ báwọn.
Ó torí bọ gbógbà nù bínú.
Èdìdí ni òye, èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan hùwà.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú o, ẹ wo ìgbàlè wọn mọ̀ lé sí o.
Àṣẹ.
Àwọn onúlé wa ò ní pẹ̀dín.
Àṣẹ.
Ẹ wo kókó pàdé tá a pè é nípa làásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú wa yìí ni. Gbogbo aláfojúrí àbí bẹ́ẹ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Eku ò ké bí eku, ẹyẹ náà sì ké bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn gan ò fọ́n bí ọmọ ènìyàn. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wa la mọ̀ gbogbo bí ṣe ń ṣẹlẹ̀. Àfojúsùn tèmi ni pé ó dàbí pé kábíyèsí àti àwọn èèyàn kọ̀ọ̀kan láàrin ìlú yìí wọ́n ń fi àwọn ọ̀dọ́ ìlú bọrí ni o.
Ìgè. Bí òwe bí òwe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jọ àwọn ọ̀mọ̀ràn a sì mọ́. Ibi ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ ó dáa, àmọ́ ibi tó o parí ọ̀rọ̀ ọ̀hún sí kò yé mi, àbí ẹ̀yin èèyàn mi ẹ̀yin náà sọ sọ̀rọ̀ ọ̀hún.
Ẹ wo ọ̀rọ̀ sùnùkùn ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ mi. Èmi ò bá ní ká fojú sùnùkùn wo tó àwọn àgbààgbà lù iná ò ní mọ wòran ká máa fi àwọ̀ ọ̀dọ́ lárì ṣé bá mọ̀ pàà náà lọ́la àwọn àbá náà káwọn ọ̀dọ́ ni.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí gèmọ̀ sọ ó mọ̀ mọ́ gbọ́n wà, ẹ mọ̀ já tẹ̀lé.
Ẹ jẹ́ àsinmi kí ni ṣe ń jẹná ẹ sì máa sọ̀rọ̀ bí èta yẹn ńlá lórí.
Ó jọ lórí gbogbo wa pọ̀ ni.
Àbá tìjà wá hà yín o, àbá tìjà wá hà yín o.
Ẹ ṣe ẹ̀fílẹ̀ bọ́ bá padà yá wọ́n mọ̀ fún ọ lésì ọ̀rọ̀ ẹ̀. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi, èmi mọ̀ pé gbogbo làásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí, àwọn bàbá wa náà ti ṣe ìgbìyànjú lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ láti ààfin tó ṣe pé lẹ́dùà ni ò tí ì jẹ́ kí ìgbìyànjú wọn kó yọ. Àmọ́ kí wọ́n á ní ìwúlò àwọn ọ̀dọ́ tá a wà láàrin ìlú náà, ara àwúlò wa ló yẹ yo, kò sábúrú nínú káà náà kóra wa jọ, pàápàá jùlọ nírú ìpàdé tá a ṣe lálẹ́.
Ká mọ bí a ṣe yọ ìlú kúrò nínú làásìgbò tá a wà yìí, torí pé àtọmọ tuntun ni, àtàgbàlagbà ni o, àtàwọn ọ̀dọ́ gan, àtọkùnrin àtobìnrin, ta ló ní ìsinmi nù wa? Àgbájọ báyìí ni là fi sọ̀yà o. Àbí?
Ṣe rí ọ̀rọ̀ tí bẹ̀rẹ̀ mi sọ̀hún, ọ̀rọ̀ ni o. Ṣe rí ntẹ́mi ó kàn sọ fún gbogbo wa ni pé gbogbo àwọn ọ̀dọ́ òlù pátápátá, ẹ jẹ́ kí gbogbo wọn pakítí mọ́lẹ̀ báyìí, ká bẹ̀rẹ̀ sí ní wá wọ̀rọ̀kọ̀ báyìí, ká fi ṣàdá, ká mọ̀ ìyálé wọn kiri lẹ́yọ kọ̀ọ̀kan. Mẹ́bẹ́ kúkú mọ̀, tẹ́ ẹ bá kọ̀ tá a ṣe eléyìí, ọmọ àjẹ́ ọ̀run lèmi ń tèmi, èmi ò ní báyìí kúkú kankan o, bí ò ṣe kí n yé o.
Táwa ló lóun fẹ́ kú, ta ló kọ ẹ̀mí kúkúrú nù wa?
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, afẹ́fẹ́ tó fẹ́ tó gbé kẹ̀tẹ́ pògì lọ kó níyẹ̀ fún ọmọ ṣàfúrà. Ọ̀rọ̀ lọ sọ ọ̀ parọ́. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ sì ní àpàdé lábẹ́ igi lẹ́nu bí n ti ń bọ̀ ní wọ̀ tún ní ń wò sí. Ọkùnrin ò balẹ̀ nínú ìlú mọ́, àfi kélédùn àfi wá lọ́kàn balẹ̀.
Ẹ wò ó, ẹ já kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kan ò kọlà. Ṣé mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí máa ń sọ fún yín, gbogbo ìdajì ni máa ń wetí yín, bó bá sì wetí yín ẹ sábà mú lò. Ṣùgbọ́n n ó tún sọ bọ́lá ń ṣe fi rán mi. Èmi ò bá ní ká lọ sílé bàálà, ká lọ lé bàálà, ká lọ rèé fi ẹ̀hónú wa ká fi hàn fún bàálà. Gbogbo wa la sì mọ̀ pé ọ̀rọ̀ tí bàálà bá bá kábíyèsí sọ ni kábíyèsí máa gbọ́.
Ẹ̀yin akẹgbẹ́ mi, ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látàárọ̀, àtèyí tí tọ̀tún wí àtèyí tòsì wí, kò sáyọ̀dànù ń bẹ o. Àmọ́ Ìgè sábà sọ̀rọ̀ tó mú tó mọ́gbọ́n dání, ṣùgbọ́n èyí tó sọ yìí, mo rí pọ́gbọ́n wà ń bẹ o. Ẹ jẹ́ àfojúsùnùkùn wo ọ̀rọ̀ tí Gè sọ, èmi ò bá gbà nímọ̀ràn, ẹ jẹ́ àtẹ̀ lọ́rọ̀ tí Gè sọ, àbí kílẹ̀ ní mo wí.
Ẹ jẹ́ àtẹ̀ wàhálà ó fara pẹ́ ní tí mo sọ náà.
Bó ti jẹ́
ó kàn jẹ́ pé olórí àgbà lèmi, àwọn àgbàlagbà lèmi sọ. Orí kíní
Ẹ wá gbọ́ mi o, nítorí ìjọ mi bàbá ti fẹ́ máa ṣe irú pàdé, àwọn tọpọlọ wọn ọba tí ìgbó ẹ̀ mọ́ jẹ́.
Ó jọ bí òwe gbódòrógún. Àforí kìlọ̀ ìwà fẹ́ni tó bá fẹ́ gbọ́. Àforí kìlọ̀ ìwà fẹ́ni tó bá lóye òwe.
Àyìnkẹ́ ẹ̀ bò ní. Ibo ló dà? A fẹ́ ṣe àrèjálá ni.
A fẹ́ rè jálá ni.
Ẹ má pẹ́ o, òun ti kàtàrí o. Èmi rẹ̀ lé ọ̀rọ̀.
Àtẹ̀mọ́ lọ ni. Irú oorun burúkú wo lélẹ̀ ọ̀rẹ́ mi? Yóò sá sùn bá.
Àmọ̀ pé ọ̀rẹ́ mi mà ti dákẹ́.
Ìyá wa! Ìyá ará àdúgbò, ẹ dákun, ẹ jáde o! Ará àdúgbò!
Ọmọ pé.
Ìyá wa níbọ̀.
Ọmọ pé.
Ìyá wa níbọ̀.
Ìyá wa. Ìyá. Ìyá ẹ bá wà.
Kí lẹ fi sọmọ mi?
Àfi kọ́kọ́ ṣe. Àfi kọ́kọ́ ṣe.
Àfi kọ́kọ́ ṣe.
Ìkúlẹ̀ abiyamọ.
Àwọn tó dìde.
Ọmọ pé ìyá rẹ ti dé dìde.
Àmọ̀ pé. Nǹkan mi.
Ìyá wa.
Ìyá wa.
Mo dáná. Ilé ọmọ ti jó mi.
Ìyá wa.
Táwọn ẹ̀ lẹ. Kí lẹ fi sọmọ mi?
Ará àdúgbò, àfi kan pèsè. Àfi kan pèsè.
Ara mi yáyà jù láàfin, ẹnu mi ń dún kára dún kóró. Mo dáràn.
Ìyá wa, ẹ mọ̀ rọra.
Ọmọ pé mi. Mo dáràn.
Ìyá wa, ẹ mọ̀ rọra.
Ní ọmọ o. Ayé mi o. Ọmọ pé àjọsọ báyìí tó rà fín.
Ọmọ pé.
Àjọsọ báyìí tó rà fín. Jésù wípé lọ gbé wá lóko. Káró òun dáná. Ẹgbà bí ẹ bá gbé kí.
Ẹ̀yin ará ilé.
Ẹ bá mi gbé kí o. Táwọn ẹ̀ lé.
Ará àdúgbò, ẹ dákun, ẹ ṣàánú.
Ẹ mọ̀ rẹ́, ẹ máa ṣàánú mi. Gbogbo ẹ̀yin olóye, kábíyèsí nǹkan, kábíyèsí dà, ọ̀tún ẹ̀ wò mìíràn ni kábíyèsí o. Mo mà dára o. Mo mà Kábíyèsí.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ni.
Mo ń gbọ́ gbé ìyẹn kábíyèsí dà, kábíyèsí dà náà ní kíni.
Èmi ni. Ló máa jẹ́ ìṣòfò. Kábíyèsí, mo ṣe kó láàfin, mo ti ní kọ́mọ lọ́nú oko kọ́ lọ rèé wá gìtá fi dáná. Ngbà wọn dẹnu ọ̀nà nínú ilé àti igi àtọmọ ni mo bó kú wọn o. Wọn ní jì ló gbé, ẹ máa gbà mí, ẹ máa ṣàánú mi.
Ìjì kan iná tó ní.
Ẹ ṣàánú mi o.
Ìjì tún gbọ́ ọmọ olóyè. Ẹ dúró ná, ẹ dúró ná. Afẹ́fẹ́ tí mò ń fẹ́ tí mò ń kà sọ ń yàrá. Ẹ mọ̀ mọ̀ jẹ́ àṣàfihàn. Ṣé ẹ mọ̀ pé ó ti ń ṣẹlẹ̀ sáwọn aráàlú, ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ìlú, à ń rí bíi pé àkákún kìnìún pọmọ tálíkà, ayé ń bẹ̀rẹ̀ rín. Ńjọ́kíjọ́ tó bá pọmọ olówó láriwọ́ ta o. Ṣé bí n ti ń kàwọn aráàlú táwọn mú mọ́ra ló ti bẹ̀rẹ̀ sí káwọn olóyè lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí? Àbí nǹkan lọ́kàn yà lóde yìí?
Kábíyèsí, ṣé ń rí ọ̀tún báyìí? Èmi ní mínú sí tí mi rí sí tí ń yọnu sí báyìí. Kì í ṣe èmi nìkan ní ọkàn. Bẹ́ẹ̀ ni èmi nìkan kọ́ ní ọkàn.
Ìyálòde, ìyálòde, ẹ mọ̀jà àwọn robi síra wa. Tá a bá wá tó wá ní ká ràrò kan náà, ẹ rí i pé ikú wọlé ahoro bá ń sá, òfò ọ̀sẹ́ni tí ò ní nǹkan kan.
Kábíyèsí, ẹ mọ̀ sí pé ẹnà rò fábùké. Ẹ gbọ́ lórin kan òkè ọ̀hún. Ọlọ́lọ́run lọ́mẹ̀sẹ̀ tábùké ṣẹ́ o, kó tó dirù sábùké lẹ́yìn o. Ṣàngó ìdédé pààyàn lásán, ìjì sì jà kọ́ mọ́ sojú àgbà nífìrí. Bọ́yọ̀ mọ̀ ń jalè ní ẹ̀ṣẹ̀ bí ẹ̀ léèrè.
Ọmọ yín èwo lọ jalè? Mo ròyìn pé ẹ gbádùn. Ẹ gbádùn rárá, ọtún ọ̀ gbádùn.
Bẹ́ẹ̀ ni ó lè ní Ṣàngó.
Ẹ jábà ẹ mọ tí ọ̀sà rẹ̀, ẹ̀yin olóyè, ẹ bá ń fọwọ́ mú ìyálóde, ẹ fọwọ́ gbé lẹ́gbẹ̀ẹ́,
Ṣé ń gbọ́? Kábíyèsí
Ọlọ́mọdé mi ò ní fọkàn.
ẹ bá pẹ̀tù
lóde ìyàwó
Bàbá èmi lọ
sínú.
Ìyálòde mọ́ bara jẹ́,
lóde
ṣe ní ọgbà
Ẹ mọ fún lẹ́gbẹ̀ẹ́
ìyálòde mọ́ bara jẹ́, dákun.
ṣe ní ọgbà lọ́bọ̀ èmi ọmọ lọ́bì kan,
Má bara jẹ́, má bara jẹ́.
ọ̀dájú.
èmi ọlọ́bì kan fi láyè ńgbà bá dà ní orúmọ mọ̀gbà tí jì tún lè dé ni.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe o kò fi hàn ẹnì kankan.
ìyàwó yín lẹ́kan sínú bá mi.
Wàhálà lẹ kóra yín sí àgbà àyà.
Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi hàn ẹnì kankan rárá.
Olóyè ònu àárọ̀ tún kó délé tó bá yá wọn mọ̀ sọ fáwọn làgbó oyè kan.
Èdìdí ni òye.
Ẹ̀yin sì lẹ máa sọ pé tèmi pọ̀, ẹ ti rí báyìí o.
Èdìdí ni o ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan wà.
Ẹni tá a bá rí àlè bú ìjọba àmọ́ tó ṣe lọ́mọ retí rẹ̀.
Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa ní torí bárabà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Bẹ́ẹ̀ ni òótọ́ ni, àti pé pàápàá ibi a bá bọ̀rọ̀ dé gan-an.
Tálábà ó gbàdàbà lárabà, kó lọ gbé fún bàbá lárabà, kí bàbá lárabà jẹ àdàbà, kó má ṣe fún àlàbá ní àdàbà jẹ.
Bẹ́ẹ̀ ni àwa ṣèpàdé ni. Ẹ dákun, ẹ bá a bọ́ lé, kẹ́ bá a pe kábíyèsí jáde lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú náà là wá fún.
Alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò
Èmi náà ní kí n jáde náà lẹ́dẹ̀ yìí, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá dé yìí náà dáa.
alágbára pásá òfura, pásájá àjà òfura, àjà jìn, bónílé òfura olè ní oko lọ.
Wò ó, kábíyèsí wa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ jí wọn ni o. Ẹ̀yin olóyè, ẹ dákun, kó tó di pé kábíyèsí ò bòde, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Tó bá ń lọ kó máa fura, tó bá ń lọ oko máa fura.
Ṣé rí láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà kò bàjẹ́, láyé Ọwárọ̀gún àga náà kò kúkú bàjẹ́.
Ìrọ̀lẹ́ ayé làwà ò nínú ara wa, ẹni abínibí ń dání òye.
Ẹ dákun, ẹ má jẹ́ ó bàjẹ́ lórí ọkọ mi náà.
Èdùmàrè tó kọlà ọwọ́ wa, ó ti mọ ohun tí a fẹ́ jẹ́, ó ti mọ ohun tí a ò dà, ó ti mọ
Àbẹ́yìn ò rí bí gbogbo ẹ ṣe ń ṣe báyìí síra wọn ni. Ìlú yóò tùbà kò fẹ́ tùsẹ́ mọ́, ẹ dákun.
Olórí, wíwá wa sáàfin lónìí pàjáwìrì ni o.
ohun tí a ò dà lọ́la, ó ti mọ gbẹ̀yìn wa.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ mẹ́nu bà ní ìsìn náà ni. Ẹ rí i pé ọ̀rọ̀ wa gan ò gbàjòkó. Kódà kábíyèsí ó mọ̀ pé bóyá ìpàdé kan wà, àkóra wa jọ ni lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní ìlú yìí tẹ mẹ́nu bà, ẹ̀kọ́ lọ́n ṣàánú wa ni o.
Ọlọ́run ṣàánú wa. Olórí, ẹ wà dákun, ẹ dàbọ̀ tẹ́ bá ti wá dé ẹ̀wọ̀n. Olórí, ẹ bá a pe kábíyèsí kọ̀kọ̀, ẹ bá a pè wọ́n sí bàbá, kí ẹ tún bá wà túbọ̀ bá wọn sọ̀rọ̀ dáadáa. Gbogbo tá a sọ yìí kó bàa lè nítumọ̀ bí ti kábíyèsí sí.
Ọba tó jẹ́ o, ìlú fi rójú, ọmọ aráyé ò ní lè gbàgbé èyí tó jẹ́ ìlú dojú ọmọ aráyé ò ní lè gbàgbé òwe.
Torí àwọn náà wọ́n máa ń sọ pé àgbọ̀n ń wà lọ́jà kó lè ọmọ tuntun ọwọ́, àwọn náà sì làgbà tá a gbẹ́kẹ̀lé láàrin ìlú. Ẹ dákun olórí.
Kò sí bó ṣe lè wù kó rí, ká gbìmọ̀ tẹ̀, ká dàbí ọgbọ́n, tolúwa ni ó ṣe o.
Kábíyèsí bá wa dà yín.
Tẹlẹ́dùmarè láṣẹ, Tẹlẹ́dùmarè láṣẹ.
Wọ́n ní ọlọ́lágadé fáwọn ní àjẹgbóró dàgbà. Àìsájì kan lọ́pàá ẹnìkan ò ní fọwọ́ àgà kí mú alágẹmọ Ìwòrì ọ̀rẹ́ kú eégún ògbúdọ̀ ná babaláwo. Njẹ́ eégún bá ná babaláwo ńjọ́ náà lásán rẹ̀ ó gbiná. Mo ṣe tán mo fẹ́ lọ o. Ẹ jẹ́ ń lọ rẹ kí n bọ́ rẹ ní o. Torí àmújùlẹ̀ là méwú ẹgẹ́lẹ̀, àmújùlẹ̀ là mú bòbú àwòdì.
Ògùnmọ̀ ní gbákú rókò, igi ògiro ní gbákú ẹ̀mí. Kí n lọ re kí n bọ̀ re ní o. Gbogbo orígun mẹ́rin ìlú ìdọ́wọ́ yín o. Orígun mẹ́rin ẹ̀dẹ̀ mi dọ́wọ́ yín o. Nǹkan ò gbọ́dọ̀ ṣèyàwó mi o. Kí n yún re, kí n bọ̀ re. Bólógìní bá gòkè àjà ojú rẹ̀ tó lójú rẹ̀ tó kó ni. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin ológìní ò gbọ́dọ̀ kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá já ń para. Kí n lọ rí kí n bọ̀ re o. Kò sí awúre la. Èmi agbólórogbo ti gángó kiri wàrọ̀ mi jákò tó di gbogbo mọ́yà. Kí n lọ rí kí n bọ̀ re.
Ẹ má jíire lọ́pọ̀ lé. Ilé fìrùgbòjò jíire ní sàrà rẹ̀. Bàbá méjì jíire àbùsẹ̀ àbùsẹ̀. Gbọ́dọ̀rọ̀gùn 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 ọmọ balùmọ̀ ní sẹ̀dọ̀ ọmọ balùwẹ̀ lákì. Pẹ̀kúpẹ̀kú ọ̀bá ní múlẹ̀ ọlọ́ba wù mí o. Gògòrò lé wọn ní múlẹ̀ wọn sún mi lọ. Kí là ń mú bọ́ lọ́fà àjẹ ẹ̀fun. Ìfun là ń mú kọlọ́ba àjẹ ẹ̀fun. Kí là ń mú kọlọ́ba àjẹ ẹ̀dọ̀. Ẹ̀dọ̀ là ń mú kọlọ́ba àjẹ ẹ̀dọ̀. Kí là ń mú kọlọ́ba àti ọlẹ́yin. Egun là ń mú kọlọ́ba àti ọlẹ́yin. Ọmọ fúnni kú tọwọ́ ẹ̀ ní.
Gbọ́dọ̀ ogun o, akọni ọkùnrin ogun ò bá gbéra lẹ̀ kó dìde ojú ogun tó lọ. Ọmọ kì í
Lóògùn ọ̀fẹ́ o.
nílé bàbá o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ẹ̀sọ́ o. Ogun ti yá o. Ogun tí mo ń lọ yìí kìí ṣogun àjọlọ o. Ogun àdájà ni. Bẹ́ẹ̀ ni. Ẹ wá dúró lédè mi. Wọ́n lọ re, wọ́n bọ̀ re. Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkéjò. Èmi ìtàkùtọ̀ tọpẹ́ tí ò tẹ̀rẹ̀ dá dúró, mọ́ dágbójó, mọ́ dá sórí omi, mọ́ dágbó jẹ̀gbẹ́ sí bèbè odò. Èmi ògbólógbó lógbò fi abojú wẹ́rẹ́ yẹ́rì ẹgbọ́ra tí sàmọ́lá gàdàgodo ọ̀run.
Ó bá lè mi. Ẹ̀rù ń bà mí ní kò wù mí bẹ́ẹ̀ lọ́kàn mi ò sì fẹ́ kẹ́ ẹ lọ.
Ó yẹ kó ọmọ mi, ọmọ mi mọ́sẹ́ mi, ọmọ mi ọmọràn mi. Tó bá jẹ́ pé ti kú aboyún mo sùn mọ́ mọ́jọ́ tó wà, nǹkan kan ò ní sí ọ. Bọ́rọ́ bá ń lejò bọ́ ọ. Gbégbé ṣe bọ́ lára gidi nigi la tí wòran gi eyín gínú kò ní yín ọ̀nù. Ó bí sunlẹ̀ dẹ̀ ó bí wálẹ̀. Yẹ ká bí ọgbẹ́.
Olúwa mi o.
Ẹ̀dúró tì àti wọ́. Ẹ má jẹ́ ògbé gbá débi tí ó gbàgbọ́n. Kò gbọ́dọ̀ ṣe wàhálà kankan o. Áyán ò gbọ́dọ̀ yan. Bẹ́ẹ̀ lè ra ò gbọ́dọ̀ rà á. Ẹ yòókù ẹ lọ rèé fara pé àwọn ìyàwó yín ẹ gbọ́.
Ayúlọ yóò wà lọ́wọ́ yẹnu o. Ìlà tẹ̀pẹ́lẹ̀ tẹ̀tẹ̀ ẹ̀nà tẹ̀tẹ̀ ìtẹ́ láwùjọ ẹ̀fọ́ ẹ̀ ó lọ rẹ̀ ẹ̀ ó ti ọ̀rẹ́ gbọ́dọ̀ rogun ọkùnrin wà ọkùnrin wò ọkùnrin àwọn tó fi
Wọ́n lùlù àgẹ̀rẹ̀ àsùn kí ló kúkú ṣe káńkú lùlù àgẹ̀rẹ̀ kó túya?
Ó kálẹ̀
Ó tún jọ bí òwe.
ọkùnrin dandan lójú ogun.
ìyẹn àtú ọbẹ̀ yẹ̀yẹ̀ pé àsáró ọ̀bẹ pẹ́ o omi sọ wa lágẹ̀mọ́ ẹni tó jẹ́ òtí ìpè mẹ́ta ìyá mi fọkànbalẹ̀.
Ọ̀rọ̀ bárò àròfọ́ o, ẹ̀fọ́ bárò àìkẹ́kọ̀ọ́ yé.
Fọkàn yín balẹ̀.
Iná nìyí ọ̀gá
Kò sí tí ó ṣẹlẹ̀.
òjò bala níyì oògùn gbódòrógún.
Ẹ fọkànbalẹ̀. Èmi mo dún ọkùnrin làdá.
Ó tún jọ bí òwe. Èdùmàrè tó kọlà ọwọ́ wa. Ó ti mọ ohun tí a fẹ́ jẹ́, ó ti mọ ohun tí a ò dà, ó ti mọ ohun tí a ò dà lọ́la, ó ti mọ̀ gbẹ̀yìn wa. Ó jọ bí òwe, ó jọ bí òwe, ó jọ bí òwe gbódòrógún. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe ò kò fi hàn ẹnì kankan. Ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe kò fi hàn ẹnì kankan rárá. Èdìdí ni òye, èdìdí ni òye ọ̀rọ̀ ilé ayé ẹnì kankan wà.
Gbódòrògùn ní rìn kiri òun. Ìjẹ́ ìwà pàmò pé wẹ̀ ní gbó. Gbódòrògùn. Gbódòrògùn. Èmi wù ẹ́ bí wọn ò bá rè mí.
Olúgbó. Olúgbó.
Ìwé pálá kọ́ pa ń gbó. Kí jẹ́ òye ọ̀sọ́dún à ń gbó kiri.
Olúgbó. Ọmọ tí mò ń wá káàkiri.
Èmi ká mi ti mọ̀ pé òye ò ń gbó kiri rẹ̀. Àmọ́ àkàtà tèmi lọ́kọ̀ wà látijọ́ yìí o. Yé mo sì mójútó.
À ń ṣàpọ́nlé ẹ, à ń ṣàrèsí ẹ.
Mo fẹ́ fàlẹ́ ń lọ kí n máa mú lọ nú ilé mi báyìí.
Jogbo rèé, ọmọ máa mú lọ. Mo bá sì yànda fún ẹ, tọ́jú ẹ o.
Ìyá mi, èmi ò lọ o, èmi ò lọ o.
Èrò bàbá dá 20 ọdún àmọ́ pé bàbá sì dágbà oṣù àmọ́ kò ọmọ tẹ̀lé wọn lọ ni wọ́n ṣàrèsí rẹ.
Ìyá mi, ọmọ adarí wọn inú wọn ò dáa, èèyàn burúkú ní ìyá mi, wọn ò lè fi ń lẹ̀ o. Ibi tí mò ń gbé yìí ó tẹ́ ń lọ́rùn o, n ò lọ o.
Wọ́n jà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọmọ adarí wọn, ènìyàn àbìdí yàn, èèyàn ló sọ̀rọ̀ rẹ̀ tó fìdá lálẹ́ gàràgà, èèyàn ń fẹ́ ọmọ tẹ̀lé kó ṣètọ́jú rẹ̀ dáadáa, wọ́n fà á lé ọ lọ́wọ́.
Ìyá mi.
Gbódòrógún, ọkùnrin ogun, ọkùnrin gbọ̀nyìn, ọkùnrin gbọ̀ngbọ̀n, ọkùnrin wàràwàrà, ọ̀kàrẹ̀ òkú ọmọ ṣe. Ogun ní bẹ̀rẹ̀ ọmọ òkèké ìrókò àlejò ní dẹ́rù bàgbà. Ọpẹ́lọpẹ́ ọ̀bàrà kájọ́ tó gbógun dé tọ́nà fẹ́ pa wọ́n lájà ní kú wọ́n náà rúmìlà lẹ́kùn wọ́n lájà ò gbọ́dọ̀ já ọmọ lẹ́yìn ẹkùn ó ṣèwọ̀ kò gbọ́dọ̀ já lẹ́yìn rẹ̀ o.
Kò ní já lẹ́yìn mi.
Dógbó rẹ̀ o.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi.
Fọkàn ẹ balẹ̀, nǹkan kan ò ní ṣe ọ́. Wọ́n tọ́jú ẹ ọjà àbí tó lérò. Mo bá
Àyìnkẹ́, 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 Àyìnkẹ́. Ah! Wàhálà ti dé, wàhálà ti dé o.
Ikú o, n tó ṣe yí ọ̀dà. Ẹ̀gbọ́n bóun gbogbo ẹ ti jẹ́, bóun ló ti jẹ́ rí.
Ẹ̀yin olóyè, bá a ṣe rí inú ariwo la gbọ́ àbí èèyàn mi. Gbà tá a fi débi ìyàwó Gbódòrógún la bá ń lẹ̀ o, kò yá wa náà bàbá o.
Elédùmarè, ṣé yóò wá papọ̀ jù báyìí? Bàbá, kí là á ṣe sí i?
Kò yí ṣe kò sáì ṣe, ẹja lọ bá kábíyèsí tó rán wa ń ṣe. Kò yí ṣe kò sáì ṣe o.
Gbódòrógún.
Kí ló dé?
Gbódòrógún.
Èsè kí ló dé? Àwọn rè.
Níta ríre o, Gbódòrógún, ibi tí wọ́n gbé rẹ́rìn lọ́ọ́ kojú ìjà, tọ́ rẹ́rìn lọ́ọ́ kokú lójú, ikú ọ̀pákọ̀ ogun, ikú gbẹ̀yìn wá, ẹni tí ń bẹ́ lé ní kúpa o, ìyàwó rẹ̀ nu.
Ọ̀rẹ́ mi, agbára tó fẹ́ gbé lọ́mọ yìí lọ́wọ́ ó ju ọjọ́ orí ẹ̀ lọ, ó sì kéré ju kó gbé agbára ìlú lọ́wọ́ lọ. Ọ̀rẹ́ mi, o ò bá rò dáadáa o.
Ọ̀rẹ́ mi, mo ti rò dáadáa torí èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì téèyàn ò bá rò dáadáa kò ní jiná. Torí pé tí n bá sọ agbára òdi agbára yìí fún kò ní dá, ó lè dọjọ́ iwájú tó jẹ́ pé ní àwọn ọ̀tá ó máa sọ̀rọ̀ bó èmi ó sì ti lọ tán. Ìdí ẹ̀rẹ̀ tí mo fẹ́ fi sọ ìdí agbára yìí wá wò ó, ìwọ máa lò. Sọrí odó tó ń wò ní ọwọ́ mi, òun gangan ni à ń pè ní gbódòrógún. Bẹ́ẹ̀ ni, odó yìí gangan, òun gangan ni olórí agbára mi. Àmọ́ tí ọ̀tá bá dóyìí ká ọ, tí a dóyìí ká ọ lọ́tún, tí a dóyìí ká ọ lọ́sì, odó yìí òun gangan ló fi ṣe fún wọn. Àmọ́ èèwọ̀ kan oṣù tó ní, òun náà ni pé kò gbọdọ̀ jábọ́ lẹ̀ látọwọ́ rẹ̀. Tó bá jábọ́ lẹ̀ ní àti ọwọ́ rẹ̀, adìẹ ìlú ni o, ẹran ìlú ni o, èèyàn ni o, Gbogbo wọn ni ó rùn pátápátá.
Ẹ̀yin bàbá mi, ṣé odó yóò gbọ́dọ̀ bọ́lẹ̀ lọ́wọ́ mi lójú ogun ni àbí kò gbọ́dọ̀ bọ́lẹ̀ lọ́wọ́ mi tí n bá wà nílé?
Kò gbọ́dọ̀ jábọ́ níbi kankan. Kò gbọ́dọ̀ jábọ́. Ọmọ mi, sọrí tó bá yìí jábọ́, ìlú tí ó bá ti bọ́lẹ̀, ìlú náà parun. Àtàdìẹ o, àtẹran o, àtẹyìn
Kí ni déyàn?
gbogbo wọn ní òkúta pátápátá.
Ẹ ṣeun bàbá mi, ṣé ẹ rí bí ẹ ṣe lo odó yìí tí ò bàjẹ́ láyé tí èmi náà wá ń fi wákàtí yìí ṣèlérí fún yín pé kò ní bàjẹ́ nígbà tèmi náà bá ń lò. Nígbà tẹ́yìn bá kọjá lọ, tẹ́yìn rí bí àgbáre, èmi náà ó lo odó yìí bó ti tọ́ àti bó ti yẹ.
Ọ̀rẹ́ mi, àjànàkú kì í ṣẹrù ọmọdé o. Ò bá ro ọ̀rọ̀ yìí ní àròjinlẹ̀. Ohun tó bá ti gbélé lọ́wọ́, ó ṣòro láti gbà padà, rò gidi o.
Ọ̀rẹ́ mi, kì í ṣe pé mo fẹ́ gbélé lọ báyìí. Èmi ń sọ̀dí agbára mi fún un torí pé ikú ò dọjọ́, bẹ́ẹ̀ ni àrùn ò dóṣù.
Èèyàn tó bá máa gbé kó bá mi dàrú ọ̀rọ̀. Ẹni bá máa lù kó bá mi dàrú owó oṣù. Èèyàn tó bá máa lékè lè ké. Àwọn nílànà orí.
Lọ́bẹ̀ lọ, a kì í dúró sórí káká gbogbo ijó, àì dúró sínú òrùn ká pèpè ènìyàn. Ẹrù tí tẹ̀tẹ̀rẹ̀ tó bá di orí ara rẹ̀ ní ìdílé lórí. Láti fi sẹ́gi bá sẹ́gi nígbó tó bá sẹ́gi níjù, ẹ̀dá ara rẹ̀ ló tó ká o. Kẹ́rù ẹ̀ síbẹ̀. Pẹ̀lú erutu. Gẹ̀rẹ́ lógún yọ̀yẹ̀, mo rékété, mo ló dorí agogo, àjà tí ò lọ́mọ nú, ẹnìkan ò ní fi kéde lù. Padà padà, bálàpá bá balẹ̀, fífọ́ká ní fọ́ká o. Sẹ́kẹ́tẹ́ bẹ́ẹ̀ lórúkọ tẹ́ ń pè fún àyà mi òkùnkùn mọ̀dì lórúkọ tẹ́ ń pè ọ̀sà. Wọ́n pọ̀kú sí gbogbo, wọ́n padà yìí sí mọ́rẹ̀, wọ́n láyọ̀ ikú kọ́, wọ́n náà ti kú, wọ́n náà ti lọ, wọ́n ní kú ata ní pátá, ikú obì ní kobì, ọ̀rọ̀ lọ́rọ̀ lóbì kú lé lórí àṣà ní padà.
Fáwọndé! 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 Gbogbo aráàlú wa! Fáwọndé mà ti pàjẹ́! Fáwọndé ti pàjẹ́ o! Fáwọndé má lọ! Má lọ! Ikú rẹ̀ ò dá o! Gbogbo aráàlú wa! Nǹkan ti sọ wá! Fáwọndé ti pàjẹ́! Ẹ mọ̀ pé. Fáwọndé mà ti pàjẹ́! Fáwọndé ti pàjẹ́ o! Kí ló dé? Ẹ Fáwọndé! Ìtẹ̀sẹ̀ yóò dàrú mọ́ dìde!
Èdìdí ni o, èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan hùwà.
Lọ́mẹ̀ lọ́mẹ̀ lọ́mẹ̀, mo ní o dúró mẹ́ dúró mẹ́. Igbó ni igbó kékeré, ọ̀dẹ lọ́dẹ gbogbo fún ọ̀dẹ gbogbo fún ọ̀lẹ́lẹ́kùn tí sanwó àtọwọ́lẹ́wọ́lẹ́ àdìbàfọ̀ Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá sáwọ́ lọ sáwùjọ ọ̀tá. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ wájú, òun ní sẹ́mi wájú lọ ká fọlọ́ sí ti fi parí. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ lẹ́yìn, òun lẹ́yìn là kẹ̀kẹ́ fọlọ́ sí ti fi parí. Wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ láàrin, òun lá láàrin ọmọ àárín tọ̀tọ̀tọ̀ síbẹ̀ lọ́jà sẹ́gun padà. Mo ní ẹ padà. Omi pakiti omi bu ọ̀nà lórí, ọ̀nà pakiti ọ̀nà bomi lórí, ìpàdé omi àtọ̀nà ó pín síbẹ̀ ní ọgbọgba. Ó ní bá fọ yigiyigi tí sọta ní omi, èmi ti nà yigiyigi, èmi ọ̀nà kúmọ̀ padà. Mo ní ẹ padà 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 bá kì bá bọ̀ wíjọ́ o, padà bá bọ̀ ìkọ́ ẹ̀fọ́ padà máa dìbà ìnira díẹ̀ nu ọ̀rọ̀ hùnùhùnù inú ẹ̀dẹ̀ nígbẹ́ àsùnmọ́lẹ̀ padà ní jígàrà. Mo ní ẹ padà. Irọ́ irọ́ irọ́. Igbó birimu birimu, òkùnkùn birimu birimu, òkùnkùn lọ́dẹ́ láti wọ́tọ́ dẹ́ agbẹ́nu omi ní sapá. Akọ̀rọ̀ káríkájà ọ̀rọ̀ pàṣẹ wọ́n sọ̀rọ̀ ẹ̀kú yẹlẹ tó yẹ padà padà.
Kálá túbọ̀ tán dáadáa o àyè kó sọ dáadáa nípa wa o.
Kábíyèsí, kódà wọ́n jẹ́ ìgànnì lójú o, ọba là.
Ọlọ́jẹ́ mi yóò gùn o.
Kábíyèsí.
Nǹkan dé o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ọlọ́run mọ́ bàálù ìjẹ́ ni o.
Àmì o, àmì o bàbá.
Nǹkan burúkú lọ́wọ́ ló.
Kí ló dé bàbá olóyè?
Ẹni ọlọ́jú ogun àmọ́ ń tọ́gbẹ̀yìn wàá pàyàwó ẹ̀ tóyún tóyún. Ọmọbìnrin àtàfẹ̀yìnlélẹ̀ wọn ta ikọ̀ ẹ̀gá òkè bá ẹ̀rù ọba yìí bẹ́ẹ̀ bá débẹ̀.
Kábíyèsí.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ṣé kìí ṣe wípé bóyá nǹkan mọ̀ ń rúgbó bọ̀, wàhálà mọ̀ ń rúgbó bọ̀, wàhálà mọ̀ ń rúgbó bọ̀.
Ẹ̀yọ́ bàbá olóyè.
Òun náà wàá dé bá wa bẹ̀.
Gbọ́dọ̀ ogun ti dé, ó ti dé.
Ó dé.
Kábíyèsí, kábíyèsí.
Gbọ́dọ̀ ogun ọkùnrin àwọn owó.
Èmi ọmọ pé ẹgbẹ́ kòtò lẹ́ẹ̀tẹ́nílé lórí. Ẹ tàn mí sájò, ẹ fọrún ṣiṣẹ́, ẹ fi sí mi nú apó, ẹ walẹ̀ hótóhótó, ẹ tẹ́nilé ẹni wá sùn sórí ẹ. N ò sì sí ilé, wọn pa ìyàwó mi, wọ́n pa àwọn ẹ̀ṣọ́ mi. Ẹ̀yin ò rí.
Àmọ́ kọ̀ lọ́wọ́ ìlú nù o.
Wòmí ní wòmí ní ìgbódòrógún torí ẹ mọ̀jà torí bí ejò ṣe gùn tó ká ìdáná rẹ̀ á dáná sunlé o.
Àwọn ọ̀gbọ́n o. Bẹ́ẹ̀ ni.
Ara rẹ̀ náà ni tí
Èmi ni, èmi ni, èmi ni o, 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 èmi ni sẹ́,
báàlà rí, báàlà rí, báàlà rí, báàlà ní ìwọ ní kíni.
Lékéde lékéde báàlà, kí
èmi ni. Kábíyèsí,
Ẹ̀yin kíni tiẹ̀, kíni o, kíni tiẹ̀ ń bí.
ló dé?
iṣẹ́ ọwọ́ mi ni, iṣẹ́ ní gbogbo wàhálà ti ṣẹlẹ̀ lu, gbogbo rògbòdìyàn ti ṣẹlẹ̀ lu, ọwọ́ mi ló wà. Fáwọndé, bí mo ṣe lálàá ń gẹlẹ́ nu, bí mo ṣe wá tají sójú ayé, aláìwá ṣe bákàbàkà lójú wa ó pé aláwọ̀ gbọ́dọ̀ bọ́ ọmọ lẹ́rù kọ́ mọ́ lè rò olóje ké sí ọ, aláàpẹ̀rẹ̀ ni.
Mo jáyé bàlà. Bọ́rọ̀ bá rí báwọn, àbí ẹlẹ́rìí ìpín léèrè ni.
Bẹ́ẹ̀ni,
Ẹjẹ́ bí ẹlẹ́rìí ìpín òní ọ̀sọ̀ bá ṣe tọ́ àti bá ṣe rìn tí ó fi rọ̀ á lọ́rùn. Sọ fún wa. Òun awo, ẹ̀yìn awo, èmi nìkan ló gbẹ̀yìn. Bó bá ṣe rí ló wí o, má fi pé bí iwájú ọpọ́n ọgbọ́ awo níṣe, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmọ̀lọ́tù, ọlọ́kànràn ló sì, àárín ọpọ́n, ìta ọ̀run, ilẹ̀ làkọ́tẹ̀, ká tó tẹ àkúdàáyé. Òkun súnà lẹ́nà rè ọ̀sákúnlẹ̀ gbẹ́lẹ̀gbẹ́, aláyéláyé omi abíọ́ta, àlàsàràsàrà omi alẹ́ odò. Adé afọ àgbàmọ̀lé wọ́n rògbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí i pé òsùn ọ̀mọ́ o. Báàlà, nǹkan ti ṣe, ìṣòro ti tẹ̀yìn ní fàǹfà o, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
bíi ti bò.
Ẹ rí gẹ́gẹ́ bí n ti fẹ́ wí lórí àlátẹ láyìí, ó jẹ́ ó yé wa wípé nínú ìdílé tí a ti bí yín, tẹ forí tí a forí yín sọ, nǹkan fẹ́ ọ̀fà fẹ́ fi rùlù gbá lọ́hùn, ọ̀fà fẹ́ fi rùlù gbá o, torí wípé wọ́n fẹ́ bí ọmọ kan nínú agboolé náà, tọ́mọ yìí tó bá sì lè fi wálé ayé, Elédùmarè ò ní gbadé ọwọ́ wa sọnù. Kábíyèsí olúwa mi ègbò mẹ́kun bàlá, ẹ dákun, ẹ tí ì lálàá wípé wọ́n ti adé lọ lórí yín.
Ṣé bí àlá tí mo sọ fún ọ náà là ń dífá fún yìí?
Tí ọmọ yìí bá ilé ṣe bẹ́ẹ̀, tó bá ìtẹ́lé ayé, nǹkan ó ṣe.
Báwa ń bi fálẹ́rè, kí ni nǹkan ẹbọ, kí ni ètùtù tí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yóò fi ní wá sí ìmúṣẹ?
Etí a ṣe tí n ta ọ̀sẹ̀ tí ò fi ní wá sí mọ̀ọ́sẹ̀ ọjà bífá. Òun awo ìyẹn ìjọ́rọ̀ ìlé tutù tó fi tùbà tó fi tùsẹ̀ ọ̀nà àbáyọ wà. Kábíyèsí bàlà, kò sí pààrọ̀ pààrọ̀ awo kan fẹ́lẹ́fẹ́ mọ́. N tá a lè ṣe tí mo mọ̀ lẹ́bọ àtòhun ètùtù gẹ́gẹ́ bí bá ṣe wí kò ju wípé kí ni kọ́mọ tá à ń wí kọ́mọ tẹ̀lé ayé lọ.
Kọ́mọ ẹ̀ má wáyé rárá.
Káwálé ayé kálá túnbọ̀ tán ire.
Ọwọ́ adé o, ọ̀rọ̀ ọdẹ ni wọ́n tẹ̀lé tó ní k'Ẹlẹ́dùmarè ó fẹ́ràn kó hàn
Kálá túbọ̀ tán dáadáa o àyè.
òun, kó wá fáwọn méjèèjì lẹ̀ kó wo tí ó ṣẹlẹ̀ kó fà rẹ̀ lẹ̀ máa lọ.
Kọ́sọ̀ dáadáa nípa wa ò tá a bá lọ tán o àyè. Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní
Kò yé mi mọ́ kí ló dé ta ní ká wá sọ̀rọ̀ ní inú gbọ́ báyìí torí.
Fọkẹ́ balẹ̀ dóró, Lóró fọkàn ẹ balẹ̀ sórí n tó mú mi tí mo fi mú ọ kúrò láàrin ìlú tí mo mú ọ wá bì ṣe bọ́ ọmọ orú yẹn tí mo jẹ́.
bàbá.
Torí ẹ̀ làrúgbó ń gbà mí bàbá. Torí mo mọ̀ pé ọgbà àlà ni ó ní ẹnu ọ̀gọ́rọ̀, a sì ní agbára tó pọ̀. Kò yẹ mi mọ́ bàbá.
Ẹ jẹ́ ó yọ, fọkàn ẹ balẹ̀. Mo fẹ́ gbé iṣẹ́ ńlá kan fún ọ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé kò le torí ṣe mọ̀ pé kí károko ká gbàgbàro ká kọlẹ̀ ká nǹkan mi kọ́ dẹ̀ la agi ìní aláǹgbẹ́ mi lọ́rán mi wá láti ọ̀run.
Ṣé iṣẹ́ igi kọ́ lagi àbí kọ́ lóko ni wọ́n fẹ́ bọ́ sọ ni wọ́n á mú wá sínú igbó ní ìní bọ́ sọ ló ní níbi tó yẹ kí n ti bọ́ sọ, àbí ṣé òru ni wọ́n máa bá wọn sọ ọ̀rọ̀ ṣẹ́gi iṣẹ́ omi? Iṣẹ́ tí mo fẹ́ gbé fún ọ só lè ṣe?
Ọgbà àlà màá lè ṣe jẹ́ kó gbọ́.
Ọ̀dà, iṣẹ́ tí mo fẹ́ gbé fún ọ tó fẹ́ bá ń ṣe, iṣẹ́ ẹ̀kú ni.
Ẹwà.
Padà wá bí jèrè sórí ní tó jẹ́ kí n pè ọ́ tí mo fẹ́ gbéṣẹ́ kú ìfún ọ ni pé sórí àwọn Yorùbá ẹgbẹ́ mi tí n bá gbé fún wọn pé kán bá mi ṣe, àṣírí mi ò ní bò, àṣírí mi lè tú. Ṣùgbọ́n mo rí pé wọ elédè kejì tẹ́ ìṣèdè wa tí n bá gbéṣẹ́ fún ọ, àṣírí ọ wà láàrin mi àti ẹ. Iṣẹ́ tí ó la owó lọ gidi, owó púpọ̀ púpọ̀ tẹ́mi ó gbé fún ìwọ ni o.
Allah ko tá bá ti jẹ́ ọ̀rọ̀ owó kò sẹ́yọnu màá ṣe.
Owó nìkan kọ́, ń fún ọ ní sáré oko tó pọ̀, ibi tí kòkó wà, tí àwọn òbí mi, oríṣiríṣi àwọn nǹkan èrè oko tí wọ́n pẹ́ tí wọ́n náà bá dé lu yín báyìí, tó bá lówó tán tó mọ̀ ṣe ránkà dédè ránkà dédè tí wọ́n mọ̀ ṣe fún ọ.
Sọ ma pé ọgbà àlà afẹ́ lọlé ọdún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tọkọ sí ìyọnu màá ṣe. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ owó ṣé kò ṣe lórí ẹ̀rọ lórí irọ́ torí Yorùbá ẹ̀rọ ń gbà mí o.
Irọ́. Fọkàn rẹ balẹ̀ sórí iṣẹ́ yìí, agboolé wa nìkan ló ti mọ̀ ṣiṣẹ́ fún mi. So wá rí ọmọ lọ káàkiri, wọ́n mọ̀ ṣe bí ìgbà tó fẹ́ lagi àbí ìgbà tó fẹ́ báwọn èèyàn ra nǹkan, wọ́n mọ̀ wọlé sílé. Tó bá ti rí obìnrin tó lóyún bẹ́ẹ̀ báyìí, tó bá ti wá dòru, wọ́n mọ̀ wọlé tí wọ́n mọ̀ pa wọ́n.
Yé
Ẹ fọkàn rẹ balẹ̀ sórí iṣẹ́ tí wọ́n fún ọ, ń fún ọ ní kinní kan tó pé tó bá fi sára báyìí, tó fi wọlé, tó fi ṣe tó ṣe, kò sẹ́ni tí ó rí ọ. Bẹ́ẹ̀ ni.
Ọgbà àlà ṣé á dá lójú pé ntọ́ fẹ́ fún mi tó bá ti wọlé tọ́sẹ̀ tó fẹ́ ṣe kò lè rí mi kó tọ̀ kò sí ìyọnu.
Kò sétọ̀hún. Ẹ wo kò lè mọ̀ ń bọ̀.
Kí ló fẹ́?
Wo kinní tí mo mú lọ́wọ́ yìí, ọ̀bẹ ni, mọ́kànjẹ̀sí ni.
Yìí wọ́yọ̀ yìí
Tí n bá fún ọ, tó bá ti wọlé, ìwọ sá gun ẹni báyìí, ẹ̀kan ni kò gun, kò ní gba méjì.
yẹwà kọ́gbọ́n lẹ́ẹ̀kọ́kọ́ má àkàjẹ́ kó yẹwà àbí kọ́ dáhùn ok àtọ́ mọ kọ̀ mọ́ má yà ọkùnrin ọ̀gá yà ọkùnrin torí ìgbà tó ti pẹ́ ní ọ̀bẹ rí kọ́ mọ́ yẹ.
Ẹ gbà ẹ ọ̀nà. Mo fẹ́ gbé dòró dòró ojú bá yẹjú. Ntọ́ wa mọ̀ ṣe ni pé lágboolé ọ̀dọ̀ wa, wọ́n mọ̀ ṣe bí ẹni tó fẹ́ lagi, tó fẹ́ pọn mi, wọ́n mọ̀ rìn káàkiri tiẹ̀, mọ̀ ṣiṣẹ́ kankan tó fi mọ̀ pé wọ́n ti lóyún. O ti gbọ́.
Allah sarki àti fún mi ní ẹsẹ̀ màá jẹ́ iṣẹ́ ṣùgbọ́n ọ̀rọ̀ lórí ọwọ́ ni o má parọ́ o yẹ̀wò àtọ̀ ọ̀dàbọ̀.
Ọkẹ́ balẹ̀ dòró.
Tó bá ń lọ oko máa fura. Ìrọ̀lẹ́ ayé làwà òrínú ara wa ẹni abínibí.
Àṣàkẹ́, sóòní dìde kó wọlé wá ni.
Ó baálé mi, àwọn ìgbà fẹ́rẹ́ ni ó jẹ.
Wọ́n gba fẹ́rẹ́ bò dìde dàgùn wọn wọlé wájà yìí. Sọ́ọ̀rì pélé ti sú báyìí.
Bí bá ṣe tán wọ́n dìde.
Àṣàkẹ́ dìde, ọmọ pòtọ́ wa o, dìde o.
Wàhálà yín pọ̀ baálé mi, bí bá ṣe tán wọlé.
Àṣàkẹ́, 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 ntí òun wá ń di àkọ́sù ó rìn de wùrà o.
Kí wàhálà yín? Wàhálà yín pọ̀ baálé mi, bí bá ṣe tán wọlé.
Ó dà.
Ẹ kí ni baálé mi?
Bàbá o, kára ó lé bàbá.
Ẹ kú ìpalẹ̀.
Ẹ tún kú ìpalẹ̀mọ́ ọdún tí ń bọ̀ lọ́nà. Kára ó lé bàbá.
Ẹ dà fún ọ.
Ẹ bàbá. Aya mi ló lóun fẹ́ mọ̀ yín bàbá, òun ló jẹ́ ká wá.
Ṣé ọmọ ìlú yìí nìwọ náà ni? Torí ojú wo àti aya rẹ yìí n ò fi bẹ́ẹ̀ rí láàrin ìlú yìí o.
Bàbá, ẹ sì wá dá ojú mi mọ̀mọ́. Èmi ni ọmọ bàbá Lẹ́àdí lágbolé yín ní. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìlú Ajírọ̀mí òun ni mò ń gbé. Ibẹ̀ ni mo ti ń ṣe àtìpó.
Lìádì kan náà lágbólé wa lẹ́yìn ń bì ọmọ rẹ̀ ni ọ́.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. Ọmọ rẹ̀.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ.
Ẹ bàbá, èmi ni mo ní mo fẹ́ mọ̀ yín, kò ló jẹ́ kí èmi àti baálé mi jọ wá. Inú mi wá dùn pé mo fojú kàn yín lónìí. Ẹ pẹ́ lórí oyè yín, ẹ sì kú múra ọdún bàbá.
Ìmúra ọdún nù, èmi nù, èmi bàálà nù, bàálà tó jọba àlùbọ̀mí lọ.
Bàbá o.
Bàbá, ó wá ní ẹ̀bùn kékeré tèmi àti baálé mi pẹ̀lú wá fẹ́ wá gbé fún yín fún tọdún. Ẹ sì kú múra ọdún.
Ẹ̀yọ́ wẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Bàbá, ẹ̀bùn kékeré tí aya mi mú wá fún yín nù.
Eléyìí mọ ọmọ kẹjẹgbẹ.
Tó kàǹkà bàbá.
Ẹ gbà lọ́wọ́, ẹ gbà lọ́wọ́, ẹ ṣeun.
Ẹ jẹ́ wá.
Ẹ ṣé ẹ tí wàá ń lọ nísìnyí àdúgbò ni?
Ẹ̀yin bàbá, a ti ń lọ. Tó bá wá dìgbà ọdún, a wà padà wá.
Ẹ ń lọ báyìí báyìí.
Rárá o bàbá, bẹ́ẹ̀ ni mo sì fẹ́ dọ́jọ́ ìyá ọkọ mi kí n bá wọn ṣeré díẹ̀, tó bá dọjọ́ rọ̀ á máa padà síbi tá a ti.
Ọ̀dà ilé náà lẹ ṣì wà, òsọ̀kè ó dùn tì. Gbogbo gbàkúgbà tẹ bá kúrò láàárín ìlú yìí tẹ bá ń lọ, nǹkan kò ní ṣe ẹ kúrò.
Bàbá ó fẹ́ fara dùn wọ́n. Àṣẹ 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 wá àṣẹ wá.
Ṣé mo sọ fún ọ?
Bẹ́ẹ̀ ṣe ròyìn wọn bẹ́ẹ̀ náà ni mo bá wọn. Bàbá ẹ má ṣe wọn.
Ọ aya mi, a ò tí ì rí nǹkan kan. Nígbà gbádùgbà tá a fẹ́ sọdún ìlú wa, ọ rí bẹ̀m̀bẹ̀ gudugudu méje yàyà mẹ́fà. Àwọn àlejò yóò mọ wọlé lọ́tùn, wọ́n mọ wọlé lọ́sì. Gbogbo ọmọ ìlú wa ibikíbi tó wù wọ́n wà, gbogbo àwọn tó ṣàtìpó lọ, gbogbo wọn ni ó wà sọdún ìlú wa.
Baálé mi, níwòye tèmi, ká ní a máṣọ lọ́wọ́ ni, ǹbá ní a lo òṣùpá kan nínú ìlú yín.
Ayọ̀ ọ̀yà ìjà sórí òṣùpá kan tẹ́ ẹ fẹ́ lò ẹ lò méjì ṣùgbọ́n ká ẹ tó lò ẹ gbà.
Kun san abin da ya sa? Ya riga ya mutu.
Ya mutu.
Àṣẹ ti ṣe kó.
Ya mutu.
Wọ́n pèsè ńlẹ̀.
Kí rèé? Kí rèé pàtó jẹ́ yìí? Pẹ̀lẹ́kù nínú ọmọ adarí wọn. Nígbà tó dé yín ṣayé báyìí, ẹ sì mọ ya ń bàjẹ́. À ń para yín dànù, à ń tira yín ṣàkàṣàkà. Kígbà tó dẹ́sẹ̀ yìí. Oníyẹ sì mí o, kéèrè jìnnà. Ẹ̀yìn òkú là ń fọ́gbá, kí ni yẹn sì mí o? Ẹ̀yìn ejò là ń bọ̀ wọ. Ọ̀yá. Òkè òkè káàbù. Bí èsì rẹ̀ lẹ́dùnmarè, ọba tó tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ọ̀kàrẹ̀ ọ̀kàbọ̀ òkúnrin ọmọ tuntun àlejò ayé gbogbo yóò máa ṣe láyé ẹ pàdúrà máa bá òun ṣe ẹ bá òun lò gbà. Obìnrin yẹn ìyẹn máa láṣọ òun afàyélẹ̀ fọmọ kọ́mọ máa ṣe tẹ. Èmi olúgbó mò ń ṣe yẹ òṣàkẹ́sì fún mi ṣe ẹ pàṣẹ o ẹ ṣeun.
Ẹ bá ṣe à kò tí ì tán, kò tí ì tán.
Ẹ máa sọ tẹnu ẹ.
Ẹ sẹ́rí Ẹ jẹ́ ǹjẹ́wọ́ ǹjẹ́wọ́ sẹ́rí ìgbà tí ẹ wá rán gbódòrò ogun lọ sí inú igbó tẹ ní kó lọ mú ọmọ wa, wọ́n wá ní tó bá yẹ mọ́ ọmọ wọn nùlù, gbogbo àṣírí mi pátá ni ó tú, mi ò tún ṣe dàbí ọgbọ́n nù.
Bàálà.
Gbódòrògùn.
Wọ́n ṣe tógún kan dé ni. Ó sì yẹ ẹ mọ̀ wípé ẹ̀ẹ̀kan lèmi jagun lọ́dún. Bá a bá jagun kan tán, ọdún òyìnbó á tó lọ rèé jà mí. Irú ogun ètí kábíyèsí pè mí pé wọ́n á lọ yóò yé mi.
Gbódòrògùn, bẹ́ẹ̀ ni, torí igbá tó tó gbá báyìí òní ṣe baálé omi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe baálé odò. Torí pa àmọ̀ pé wọn náà la kíkanjú ọkùnrin tó lè ṣiṣẹ́ náà fún wa ni. Wàhálà lásìgbò tìlú ìkósí nípa ìjì burúkú tí ń fẹ́, nípa ìjì burúkú tí ń fẹ́, afẹ́fẹ́ burúkú tí ń wọlé, tí ń gbé tọmọdé tẹrú, tí ń gbágbà. Ó ní nígbà tá a gbé fàjẹlẹ̀ nífa wa sọ fún wa pé nínú aginjù igbóbẹ̀rù ibẹ̀ ni ìrókò agúnrégé ibẹ̀ ló wà. Wọ́n á lọ́mọkùnrin kan bẹ́ẹ̀ lọ́dọ̀ olúgbó, tá a bá ti débẹ̀, tá a bá ti rọ́mọkùnrin mu, gbogbo làásìgbò pé yóò rodò, yóò lọ sinmi. Ní wàá wò pé ta ló lè kojú ogun náà, náà fi níwọ̀ ni. Tán ló fà á kẹ́kọ̀ọ́ rí, tán ló lọ. Mo wá wò pé tèmi bá àlá bá ti gbéra tí n bá wá bọ̀, gbogbo tó bá bọ̀ ọ̀sọ́ tó bá gbà, bí n bá ti déwájú ẹ̀, ó ti dàṣẹ òun ló jẹ́ ni wá.
Bàálà, ẹ tóbi lọ́ọ̀ mi o. Wọ́n mọ̀ pé epo nìrọ̀jú ọbẹ̀, ẹ̀yin náà nìrọ̀jú mi, ẹ̀yin lẹ lè bá mi sọ, ẹ̀yin lẹ lè pálàṣẹ tí ọ̀jẹ̀ ń lọ. Wọ́n lọ torí kì í ṣogun kan tó fẹjú ogun elémi hóró kan ni. Wọ́n lọ, wọ́n sì mú dé. Wọ́n mọ̀ mọ̀ ń bọ̀ sáàrin ìlú báyìí.
Ò ní tì ṣe, àwọn alálẹ̀ ó sì mọ̀ tì ọ́ lẹ́yìn. Wá gbọ́ o, ètí àwọn kábíyèsí sọ fún ọ pé tó o bá ti lọ nú igbó yìí, tó o bá ti rọmọ yìí, kó o mú lóòyè ẹ̀bọ̀ sáàrin ìlú. Èmi ọ̀gbáyùn bọ́ bá ti rọmọ yìí, ìyẹnjú ẹ̀ sínú igbó. Bọ́ọ̀bá wa ń lọ bá ń wá aṣọ funfun pélébé kan, bá ń fi yí ẹ̀jẹ̀ rẹ̀ bọ̀, oníṣẹ́ kan tí mo fẹ́ fi ṣe.
Ká má wulẹ̀ mọ́ wọ̀lú mọ́. Bí n bá ti mú débì kan kí n dẹ́mi ẹ̀ légbodò, kí n faṣọ kẹ́jẹ́ ẹ̀ wá. Ipa abẹ́rẹ́ yín ló kù ní ọ̀tọ̀.
Èdìdí ni o, ọ̀rọ̀ ilé ayé o kò fi ẹnì kankan wà.
O ṣeun.
Araba ní bàbá, ẹni abálábà ní bàbá, àwa nítorí páraba ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ wá ẹ dúró, wọ́n ń gúnyán lọ kẹ́ ẹ jẹun.
Kálàbà ó gbàdàbà láraba, kó lọ gbé fún bàbá láraba, kí bàbá láraba jí àdàbà, kó má ṣe fún àlàbá ní àdàbà jẹ́. Ọmọ ẹnìkan ò ló lé ayé gbó.
Ká dẹ́mi ọmọ òun légbodò.
Ayé ò sì fẹ́ nìkan o, alágbára ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń gungi
Ipa abẹ́rẹ́ yín ló kù ní ọ̀tọ̀.
Báàlà èyí ti ṣe.
Tí kí ni fi ṣe?
Ẹ ti pa nǹkan lu náà o.
Bíbó.
Gbogbo ogun tẹ́ ẹ rán lọ bí ọ lọ yìí, kò yẹ ká ẹ lè jọ lọ.
Kí ló dé? Kí ló wà ń di epo? Wọ́n fẹ́ rogun kó rogun. Ṣé nítorí wàhálà tí ń ṣẹlẹ̀ ń lù kí ló lè tùbà kó lè tùsẹ̀ náà fi ní kó lọ fi tọ́lọ̀? Kódà gẹ́ngbà tí ọ̀fẹ́ gbà sáwọn ọba lẹ́nu. Èmi mú fàṣẹ sí fún un.
Àṣẹ tẹ́ ẹ fi sí gangan lọ́rùn abẹ.
Kí ló dé?
Kò yẹ ká ẹ fàṣẹ sí. Tẹ́ ẹ bá fàṣẹ sí bí ọ̀rọ̀ Elédùà ni, ní tá à ń bẹ Elédùà kò bá má ti jọ wáyé.
Kí ló dé?
Torí wípé ogun tó lọ yìí, tó bá ilé bọ̀ tó mú ọmọ yìí bọ̀, ọmọ yìí ọ̀jẹ̀ kó wálé ayé, ọmọ tá à ń pa nǹkan lu náà torí rẹ̀, tá à ń dọ́gbọ́n kọ́lọ́wọ́ yìí kí ẹ̀.
Ṣé kọ́mọ̀dé ni? Ó lẹ̀rọ rẹ̀, ìwọ fọkànbalẹ̀. Tẹ́mi bá mọ̀ bá ní, èmi ò ní jẹ́ ọ lọ, ṣùgbọ́n bó ṣe wá lọ iná kò tí ì bàjẹ́ jù. Ìwà jẹ́ orí lébà ìkọ́mọ̀délé, wọ́n jẹ́ ọ̀rọ̀ náà kọ́mọ̀dọ̀ náà, wọ́n jẹ́ ó tó korokòdó kòrókòtò. Sórí ní tí wọ́n ṣe fún ni pé wọ́n ṣe mọ́nà ni, wọn ò ní jẹ́ ọ̀rọ̀ mọ̀ mú wọ̀lú.
Ó sì dájú pé yóò ṣe.
Ìwọ fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀, mo mọ tí wọ́n ṣe.
ṣe fún àlàbá ní àdàbà jẹ́, ọmọ ẹnìkan ò ló lé ayé gbó. Ayé ò sì fẹ́ nìkan o, alágbára.
Yẹ yẹ olùmílórí ọ.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ̀yin ẹ̀ṣọ́ ọyẹ ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀yẹ wá gbé kì í ṣe sójú kábíyèsí.
Olùmílórí ọ.
Ọ̀yá
Ọyá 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 ọyá.
Òkúra olè ní
Ẹ lọ rú dáadáa kù.
tó bá lọ oko máa fura.
Ẹni àfojú okùn mú kọ̀ jẹ́ ní àgbà.
Ọlọ́run rínú tí mo bá béèrè tí mo bá pé òkú
Èdùmàrè tó kọlà
Kábíyèsí.
Bá a là ń retí kọ́mọ iye ọmọ bá dépò. Ó gbàgbọ́ wípé lè ṣẹbọ lè ṣoògùn bá a ṣe wáyé páàrí láàrí. Bàbá, pẹ̀lú gbogbo tó ti ṣẹlẹ̀ sí ẹ̀tẹ̀ mi, ọmọ ẹni ọ̀gbàpọ̀ bàlà bí bàlà ṣe ń lọ kò ní dé, yóò lọ rè kú ni. Ọmọ ẹni ẹjọ́ papọ̀ bàlà ó. Àyè tó bá lọ́mọ yẹ tẹ́lẹ̀ ló yẹ kí wù. Bàlà tó tó ni.
Èdùmàrè tó kọlà ọwọ́ wa, ó ti mọ ohun tí a fẹ́ jẹ́, ó ti mọ ohun tí a ò dà, ó ti mọ ohun tí a ò dà lọ́la, ó ti mọ̀ gbẹ̀yìn wa. Ó jọ bí òwe, ó jọ bí òwe, ó jọ bí òwe gbódòrógún. Àforin kìlọ̀ ìwà fẹ́ni tó bá fẹ́ gbọ́. Àforin kìlọ̀ ìwà fẹ́ni tó bá lóye òye.